Baba Mohbad order. How do you mean? Orí yín ti dàrú. What is your problem? Kí ni problem yín? Kí ni problem yín? Ah, ẹ ní rí, ẹ ní rájẹ jẹun, ẹ ní rí tajẹ ṣe gbogbo yín. Ngozi ò ní ṣe oríire sẹ́ẹ̀, wọ́n máa gbé òkú ẹ̀ wá láti London yìí. Ngozi, òkú ẹ̀ náà máa gbé wá láti London. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ sọ wípé ẹ fẹ́ bà ti bàbá Mohbad jẹ́ kanlẹ̀. Andy, ó ní àfi tó bá pé you prefer to die for Baba Mohbad to have peace and you will die. Ẹ kú. Andy, wàá filẹ̀ ṣaṣọbora. You said you prefer to die for Baba Mohbad to have peace. So shall it be. Bẹ́ẹ̀ ni. You keep on maligning this man's image. You went as far to Ikere Ekiti. Wàá ní accident. Bẹ́ẹ̀ ni, you are not for justice. You are for justice. Àǹtí jọ àìwọ́ mo fi gbogbo ẹnu pé àǹtí nǹkan tẹ bá ṣe ó máa já, ẹ máa jábọ́. Gbogbo nǹkan tẹ bá ń ṣe, ẹ máa fi ọwọ́ òsì yín dànù ni, ẹ máa fi ẹ̀yìn ọwọ́ dànù. Bẹ́ẹ̀ ni, you are not for justice. We don't want to. Àfẹ́ yín, mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín. I have started again with you. I have started again with you. Ẹ ní ṣoríire. Gbogbo yín, ẹ ní ṣoríire. Gbogbo ẹ̀yin tẹ́ ń support bò ẹ̀yin olórí burúkú tó dàbí ọ̀yà yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀ ní bẹ́gbẹ́ pé ẹ máa dànù ni. Ẹ máa fi ẹ̀yìn ọwọ́ dànù gbogbo nǹkan tẹ̀ ń ṣe fúnra yín lẹ máa dànù. That Bankole and shit should come in. It is now obvious wípé olórí burúkú ni gbogbo yín. Let's go to where they went to go and call to they went they. Do you know their intention? Do you know their intention? Do you know their intention was, since they want Bankole and shit, and they now, and Baba is not a party to that, they need somebody to sign them in from the family. It is Aloba's family. Okay? Mohbad is Aloba. And they've already told them at the coroner inquest that as small, as poor as Joseph Aloba is, he has the final say. As poor as he is, as carpenter as he is, he has the final say. Okay, you guys want Bankole and shit, abi? Okay, but you need one family to attest to that. Yeah, you need one of their families. You need the family to attest it. And they knew that Baba Mohbad will never accept it. He will not sign it. Do you know what they do? What they did? They thought within themselves, kí la máa ṣe? What can we do? How can we get one of the families? But Muyiwa is in America and he's doing radarada with this justice. Ó ti kówó jẹ àbí? Okay. And that woman that came out that day, that was ringing bell. The woman is not in Nigeria. How can we get? How can we do it? Okay. Road, no road there. Okay, this man is from Ikere. Okay, Ikere. So what can we do now? But we need one family. Okay, let us start pushing. Let's start pushing. Let's start changing the narrative on social media that Baba Mohbad should quit justice for Mohbad. Baba Mohbad, go and rest. Go one side, go and rest. Quit justice for Mohbad. They started pushing it. They started pushing. Baba Mohbad, go and rest. Leave justice for Mohbad. I was like, go and rest, Vitibo. If he go and rest, so who want to now stand for say I'm Baba, I'm fighting for his son? Who? But they said Baba Mohbad should, not knowing that it was because of this This thing, this is their arrangement. This is their arrangement that Baba Mohbad should quit. So that when Baba Mohbad now quit, when Baba Mohbad now fold hand like this, I'm not for justice. They said I should go and sit down. When Baba Mohbad now sit down like this, they will now start doing rada rada. They now went, that was why they went to Ikere. They know that if you get to Ikere, ṣebí wa ẹ kọ́kọ́ lọ júbà fún kábíyèsí. You will first of all go to the king's palace to start from there. They went to the king's palace. They formulated lies. They should warn Baba Mohbad. What a slap on Baba Mohbad's face, on Ekiti's face, that we should warn our son that just lost his son, that we should warn him for what? What has he done? Kí ló ṣe? Okay, they should warn him that the rada rada that Baba Mohbad was doing rada rada on the streets, he is doing rubbish, he is doing rada rada. That Baba Mohbad is wearing clothes, is changing clothes. Is there any sense in what they are saying? Is there any sense in what they are saying? No sense. You know that he was looking at his phone. It was the something that the chat that these people wrote for him that he was reading.
Please, I want to change the phone, Please, I want to change this one.
Ngozi, Andy, Energy, also known as Chairman Otunba, he has several names. Why? Because 419 ni.
He's a Yes, ma'am.
Àwọn 419 ló máa ń change orúkọ bẹ́yìn. So that apart, they now pushed him because he has the foundation. Your foundation is dead on arrival.
Yes, sir.
Yes, and PS too. PS is among. Ṣé ẹ ti rí wípé ṣe báyìí tó that said now that they have been exposed, especially that PS that has been exposed, they will be devising different means. What they want is Baba Mohbad go and sit down, pack well. After Baba Mohbad must have packed well, they went as far as leaving that palace. They went to Baba Mohbad's family house. They went to Baba Mohbad's family house. They met Baba Mohbad's elder sister. They met Baba Mohbad's elder sister. They tried to convince that woman that that woman should come to Lagos, that that woman should come and be ṣojú Baba Mohbad, that that woman should come and stand in place of Baba Mohbad.
Imagine. Evil people.
They felt since they said Baba Mohbad should pack well, Baba Mohbad will pack well. So after Baba Mohbad has packed well, that woman, they will bring that woman. They start tossing that woman here and there. Not even realizing, abi, not even, they are not even thinking it twice that this woman cannot take nonsense. So this woman, maybe we might be seeing this woman as, you know, as she's living, she doesn't have anything, maybe she's not educated, she's poor, fine, she's a villager, she doesn't know anything. Oya, come to Lagos, she'll pack her load and follow them, and she'll start doing rubbish. So you thought they don't have value. You thought because this woman is poor, and you thought that this woman will not have discipline. Oh, they were now asking this woman series of questions. They were asking this woman, this woman told them, "No, I cannot. No, I cannot go. My brother, the father of the son, the boy is there." They convinced this woman. They even, Papariano was even making jest. He has started creating content with this woman. He has started, ó ti ń rẹ́rìn, ó ti ń fìyà yẹn rẹ́rìn, ó ti ń ṣe oríṣi, ó ti ń ṣe bálabàla with this woman. We are donating for you, we are contributing for you. As if that woman cried out that she lacks money. Even if she lacks money, will she cry to you?
Will she cry to you? You that ẹ̀yin tẹ́ ń ṣépè fún àbúrò ẹ̀ lójoojúmọ́, she will cry to you that she lacks money, right? They were not donating for this woman. To convince, to buy this woman, to buy her, to buy her conscience. But whatever they want from this woman, this woman was turning it down. They asked Baba, they were asking questions. They went as far as asking this question. Pé Bàbá Mohbad onírọ́ ni, ó máa ń parọ́. They were maligning this man's image in the presence of his own family. Hey! Ẹ ti tú orí social media, ẹ tún fẹ́ lọ tú ilé onílé. Ẹ fẹ́ lọ tú ilé onílé. Hey! Let me play it. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀, gbogbo ogun tó ń bà mí láyé jẹ́, Èdùmàrè bá mi ṣẹ́gun gbogbo wọn kó tó di pé yóò bà mí láyé jẹ́. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀, gbogbo ogun tó fẹ́ bà mí láyé jẹ́, Èdùmàrè bá mi ṣẹ́gun gbogbo wọn kó tó di pé wọn ó bà mí láyé jẹ́. Ah, this Larry, ogun kógun ni Larry. Ogun kógun, ogun bìlísì, ó ní Larry. Adéníkẹ́. Hey! Let me play it.
Ilé bàbá ẹ̀ ní ilé Múyìwá àti Jòsí. Bàbá Múyìwá ọmọ ìyá ìyá mi, ọmọ ìyá ìyá kan àti bàbá kan ló bí wọn.
Now, to those of you that doesn't understand English, they asked Baba, they asked this woman, that, ah, Mama, are you in any way related to that Muyiwa? There's one guy called Muyiwa. Are you in any way related to Muyiwa? And this woman said yes. This woman was now explaining how related they are. Okay? How close they are. They thought Baba Mohbad was lying. Baba Mohbad said they are related, but they said no. They formed it. They formed it that Baba Mohbad was not related to him, that they just picked him in the street, that Baba Mohbad just picked him somewhere, that kinikan kinikan, they formed it within themselves. Any of those narratives is from them, from the pit of hell. They are from the dungeon. You see those set of people, Andy, chairman, also known as Energy, eh? And kí tún lorúkọ wọn? And this guy called, what's his name? Kí tẹ̀ lórúkọ wèrè Jack Aláyébàjẹ́. You see that Jack Aláyébàjẹ́? One Richie has now joined them. Before that Richie came, he was now enlightening them. He was straightening their head. He was putting them aright. But now, this Richie has now joined them. All of them like that, they were from the dungeon. They were from the pit of hell. All of them, they are from the pit of hell. From hellfire. They came from the hellfire to come and destroy, to come and turn to a mountain, their mountain in the presence of Baba Mohbad. And that mountain is supposed to be melted away. And you see, this mountain, you are all mountains. You are supposed to be melted away. And we are going to melt you by fire, by force. We are going to melt you by fire, by force. Ẹ máa padà sínú ọ̀run eṣíṣan tẹ́ ẹ ti wá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ibi tẹ́ ẹ ti wá. Ibi tẹ́ ẹ ti wá.
Will go back to where you come from. You are from the pit of hell. You were sent by Baba Mohbad's problem. Ogun Baba Mohbad. The foundational problem of Baba Mohbad was the one that sent you to social media. Yes, Baba Mohbad has series of ogun. Yes, he has foundational problems. You were sent by those foundational, by that evil spirit. Ló send yín wá sínú ilé ìgbésí ayé Baba Mohbad, and you will be stoned to death, all of you. Ìgbésí ayé yín máa ṣá málámálá lórí social media yìí. They went too far. Why must you invade Baba Mohbad's privacy? Why must you go into his privacy? Ha! Mi ò ríre lè rí. Ah!
Bí ṣe jẹ́ síra nìyẹn.
Cousins, okay.
Ọmọ mi ní ra òun ló bí Múyìwá àti Jòsí. Bàbá Múyìwá, ọmọ ìyá ìyá mi, ọmọ ìyá ìyá kan àti bàbá kan ló bí wọn. Fún àwọn méjèèjì wá jẹ́ ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò.
You see, this woman was now explaining to them that Muyiwa was ọmọ ẹ̀gbọ́n, Baba Mohbad ọmọ àbúrò. Like, okay, we are two brothers and sister. Okay, this one gave birth to a child, this one gave birth to a child. So Baba Mohbad and Muyiwa, they are, shey you understand like that? Shey you, they are children from siblings, cousins, cousins. Shey you see, this woman elaborated on it. Are they not ashamed like that? You see all the rumors they've been peddling. You see all the rumors. J for Imole, shebi you are here now. You are here. You are listening now. Shebi you are listening. I know you will go back to your platform. They will convince you now. They will convince you and you will start abusing me. You know me though. I no care. You see say me no care. J for Imole, can anybody go to your family's house in Benin? Can anybody go to your family's house in Benin without your own approval to go and do this thing they are doing to your own family? Can anybody bring out your aunt out like this on social media to subject your aunt to bully? You know anything can happen to this woman. They can kidnap this woman because they wanted to do worse. Wunmi people, Wunmi is looking for how Baba Mohbad will get into trouble. This woman can be picked up. She can be kidnapped. Did you see what they went too far? J for Imole, what have they done? Have they done the right thing? Have they done the right thing? Temi can go and arrange. OPC idiots. That long boy can go and kidnap this woman. They have successfully subjected this woman to danger. What they have done, is it right? Is it right? Look at what they did. Looking at this woman and Baba Mohbad, is there no resemblance? And this Baba Mohbad does tell you that me and Muyiwa, we are the same. So what do you want him to say again? You will sit down in your comfort zone and peddle rumors. You will sit down and just say something that is not true. Look at this. All what they were saying on platforms, they went to ask this woman, ọwọ́ wọn jábọ́, they were all disappointed. The reverse of what they have been saying was what this woman said. Are you guys not ashamed? Are you not? So that one has been settled now. That Muyiwa was just picked in the street, he was just picked from somewhere, kìnìkan, kìnìkan. Who told you? How do you know? How do you know?
Bí ṣe jẹ́ síra nìyẹn. Ọmọ mi ní Rasaki Múyìwá tó wà nílùú òyìnbó. Bàbá ẹ̀ wà ní ìtòsí bí báyìí àti ríra ní.
Rasaki wọ́n ní bàbá ẹ̀ wà nítòsí, àwọn àti bàbá ẹ̀ yìí ríra lẹ́nìí náà. Mo fẹ́ bèèrè lọ́wọ́ màmá, àwọn kan sọ pé Jòsí ti kọ́lé sí Ìkẹrẹ́, ṣóòótọ́ ni?
Ẹ ti kọ́lé síbẹ̀, àdúrà náà la.
Now, this is the second fallacy that they have been fabricating on this man's head. Larry asked this woman, "Mama, we are saying it on our platform, in our dungeon, that Josie has built house, mansion, the way they said, that Baba Mohbad used the GoFundMe money to build mansion in Ikere." And this woman said, she laughed. "Ah, ah, where did you hear that from? Ah, ṣé orí yín burú ní bó lẹ ti gbọ́ ṣe ṣeré ni? Ah, no, Josie has not built house in Ikere o. He doesn't even have a block in Ikere. Ṣé the man that is sitting, that is using Akposhe chair to sit down, that man that has Akposhe, shebi we saw his singlet then. Shey is the one that has not even fed himself well. He will be the one to go and build the house in Ikere. They brought one house then that, ah, Josie just built house o, kini kan o, GoFundMe o. Andy and Crunch Queen and Chairman, they don't want us to hear word. They don't want us, they will just sit down like this. Ah, what can I say again today? What can I say today? They will just form something. Eh? They bully Adenike, bully that man, bully, bully, bully that he has built house. Me, I used to speak with Baba Mohbad. Adenike will use that one to give an excuse to make people to want to believe her. I have spoken with him before. I have spoken with him. I know what I'm saying, and even Baba Mohbad know what he's doing. I have spoken with him before. I have evidence. I should do this. I do that. Let's continue.
Àkọ́ náà ṣèyanu láyé rẹ̀ ẹ̀tọ́ ti lúlẹ̀ ní nǹkan orúkọ ibi kan ẹgbẹ́ lẹ́kọ̀ọ́ ní Kòròdú Ìjẹjẹ, ilé kékeré kan wà bẹ́ẹ̀ tó ń gbé.
And this woman did not even know them. The woman was just talking. Ah, no, Baba Mohbad did not even have one even single block in Ikere o. But he has one small house in Ijede, in Ikorodu that is living. He has one small, you know, these people, eh, Baba Mohbad, you see, but you see, this woman, they don't, Ekiti, Ondo, they don't know how to do like this. It's not because of I'm from Ondo. They don't know Ayinike. Ọ̀yọ́ ló ní Ayinike, Ayinipada. We learn when we live in, if we live, it was when I even lived in Ibadan that I learned what is Ayinike. Even that Yoruba, I've not even heard it before. We don't know what is Ayinike. We don't used to speak that word, Ayinike. We don't even know it in my language. We don't speak it. It was when I got to Ibadan Poly, I started living with them. Then I understand Ayinike. Before, I don't know. If I'm going there, I will tell you, ah, mo ń lọ síbẹ̀ yẹn. I will tell you. But in Ibadan, no, they will make sure they twist you. Do you understand? They will twist you. But we don't know. We will tell you straight. That was what this woman did. That was what he did. Assuming this woman is from Ibadan, she has the Yoruba, she has a way of her diverging information to these people because she doesn't, but because she felt they are pure, they are clean, so she doesn't know that Ayinike, and she doesn't know the deep Yoruba that she will use for them. She just said it plain. She just said it straight. That's how we do in Ekiti and Ondo. Until when you mix with Oyo, then you now know. No, I'm not abusing Oyo. I cannot. Mo ń gbé ní Ọ̀yọ́, mo ń gbé ní Ìbàdàn. I lived in Ibadan.
Ṣó ti yé yín? Ibẹ̀ lèmi base, ibẹ̀ mo ti lọ school, mi lè bú Ìbàdàn, no, it's not possible. Ṣó ti yé yín? So that is that. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? This woman was just talking. Ah, no, he did not build house in Ikere o, but he has one small house that he built in Ijede, in kini, in Ikorodu, ibẹ̀ ló ń gbé o. Ṣé you understand? The same way Baba Mohbad, they say the truth. They used to tell the truth. They go plain, they go straight. Ṣó ti yé yín? The same way náà ni Baba Mohbad, àní nǹkan tó ń kó bá Baba Mohbad títí dè ní nìyẹn. Nǹkan tó that was how Baba Mohbad was living with Wunmi, but Wunmi was doing àyínìke to Baba Mohbad. That was what nǹkan tó kó bá Mohbad títí dè ní. That this character was what kpaid Mohbad. I'm telling you the plain truth. Character was what kpaid Mohbad. Yes. This same character that he possessed from his family background was what kpaid Mohbad. Because Mohbad kò lo àyínìke fún Wunmi. Mohbad did not use àyínìke for Wunmi. Kí ló ẹjọ́, kí ló ń jẹ́ àyínìke? Ẹjọ́, what is àyínìke in English? He was very sincere with Wunmi. He was very, very sincere with Wunmi, honestly. And this was what kpaid Mohbad. Yes, tricky. Mohbad was not tricky. She was not corny. Yes. We are straight people. He doesn't have any deception. He was not deceptive. Yeah. Yes. Nǹkan tó pa Mohbad nìyẹn. He was, yes. So that is it. They were plain. Baba Mohbad too, that plain mind was what makes Wunmi to deceive Baba Mohbad, telling Baba Mohbad to take him to prayer mountain. Baba Mohbad took her to the prayer mountain. Baba Mohbad took her serious. Meanwhile, Wunmi ti lóyún oṣù 2. Wunmi was already pregnant. Do you understand? Assuming pé ọmọ Ìbàdàn ni Baba Mohbad, Baba Mohbad will not fall prey. Do you understand? Baba Mohbad will not fall prey. I'm telling you. I'm telling you. But Baba Mohbad, straightforward ni. That was why Baba Mohbad, you see one video that Wunmi posted where Baba Mohbad was doing as if he was a Wunmi's boyfriend. You know, they were doing like as if Wunmi was his boyfriend, his girlfriend. Shey you understand? Baba Mohbad was just, Baba Mohbad, he took Wunmi as, you know, very, that's my daughter, that she's my flesh, she's my flesh. Ìyàwó ọmọ mi, ọmọ mi náà ni. So it was very, you know, he was now on the same level with Wunmi. Meanwhile, Wunmi, so he was trying to make Wunmi close to himself as a pet. Ṣe mọ̀ kẹ́ máa pet obìnrin, ah, ìyàwó ọmọ mi, ṣe mọ̀, ṣé you understand? Meanwhile, Wunmi was very manipulative. Wunmi knows what she's doing. Ó kàn máa yín mú to Baba Mohbad. Ṣé you understand? Bó ṣe rí nìyẹn. Let's continue. This woman was very, she doesn't know pé bóyá kíní.
Ibẹ̀ ni ilé tiẹ̀ gbogbogbò tó kọ́. Ṣùgbọ́n ibi tá a wà yìí, ilé bàbá ẹ̀ ní ilé nǹkan ti wó ìkan lára ọmọ dádì mi tí Ọlọ́run ń.
Can you imagine? So that woman was not saying that, no, he did not even have a block here oh, in Ikere oh, that he only have one small house in Ijede, that even this one said, this one that you are seeing is his father's house, is Baba Mohbad's father's house, that even the house self nearly collapsed, that the house nearly collapsed. That so let's continue. So we saw that house, and that woman that was ringing bell, they said it was that woman that renovated that house.
Ẹ jẹ́ ká fi picture yìí wọ̀n. Ṣé Mohbad?
Ilé kékeré kan wà bẹ́ẹ̀ tó ń gbé ibẹ̀ ní ilé tiẹ̀ gangan tó kọ́. Ṣùgbọ́n ibi tá a wà yìí, ilé bàbá ẹ̀ ní ilé nǹkan ti wó. Ìkan lára ọmọ daddy mi tí Ọlọ́run ń bùkún fún.
Ẹ jẹ́ ká fi picture yìí wọ̀n.
Ṣẹ́rí, they don't want that woman to explain further. Wọ́n gbà mọ́ lẹ́nu. Ondo and Ekiti parents náà let their man. Yes, òótọ́ lẹ sọ, òótọ́ lẹ sọ. So they are now asking now, you see all their lies. All their lies has been exposed. This was done on Papariano's platform yesterday. It was on Papariano's platform. Can you see? Can you see? Adenike was there. Otumba was there. Juices, who again? Talele tí mi ò mọ̀ yìí. Supreme, Aries was there and more Cruz, something like that. You see? They were there. See how they see, ẹ wo bí apá wọn ṣe jábọ́. What have you say? Andy aláyé bàjẹ́ oníṣu lórí. Andy oníṣu lórí. Ngozi oníṣu òbò. Olórí burúkú Ngozi oníṣu òbò. Ṣògbà bó gbọ́. Ngozi oníṣu òbò. Ṣògbọ́ àbí ògbọ́? Ngozi oníṣu òbò, ṣògbọ́ àbó ògbọ́? Olórí burúkú chairman energy ó wà ń bẹ̀, ó pa kẹ́kẹ́ pé ah, ìyá yìí àwọn dẹ̀ ti lọ fọwọ́ ara wọn ṣe ara wọn ṣá. And this was the content that we have been using to malign this man's image. Why have you guys allowed this woman to cast us? This woman has casted us now. Eh? Ah, this woman, eh? And this has been our content oh, that we are using to destroy this man's character oh, on social media. You see? Come out now, come and tell us another thing. Come and tell us another thing that you will use in castigating Baba Mohbad. Come and tell us. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin aláyé bàjẹ́, Ngozi olóṣì, Ngozi oníṣòbò, onírunlóbò, Ngozi onígbólóbò, aláyé bàjẹ́, onídùú elégbọn, elégbọn lóbò, Ngozi elégbọn lóbò, bọ́ síta, ò ní jèrè. I want to see the content tó fẹ́ lò. I need another content that you want to use in maligning Baba Mohbad's image. I need it. Mo need it. I need it. Kí lẹ tún fẹ́ lò? Mo ní kí lẹ fẹ́ lò? Bàbá Mohbad ń fi GoFundMe, ó fi ń dóbò. Olórí burúkú aláyé bàjẹ́ tó jẹ́ pé omi ló máa ń dóbò ẹ̀. Tẹ́ni ọmọ olófo tó jẹ́ pé omi ló máa ń dóbẹ̀. Báwo lèèyàn ṣe ń fi omi dóbò? Báwo lèèyàn ṣe ń fi omi dóbò? Tẹ́ni ọmọ olófo, come outside, come and give us another content. Come and give us another content tẹ́ máa fi drag bàbá Mohbad. Ẹ ní ṣe oríire lápapọ̀, ẹ máa ṣẹ̀san wọ́rọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bí Larry ṣe lọ ṣẹ̀sín ní Èkìtì, ẹ máa ṣẹ̀sín. Bí Ngozi oníṣòbò, Ngozi oní elégbonlóbò, bó ṣe ṣẹ̀sín lórí platform nígbà tẹ́ fi lọ ń béèrè, tẹ́ fi lọ ń sọ nǹkan tí ò ṣe, tẹ́ fi wà disgrace, bẹ́ẹ̀ ṣe wà disgrace yẹn, ẹ máa ṣe ẹ̀sìn yẹn kanlẹ̀ ni. Bring another content, we want to hear from you. Tẹ́ni ọmọ olófo, ọmọ olódo, come outside with another content. Ẹ ní jèrè, ẹ máa gbé ọmọ sí ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀yin olórí burúkú yìí. This woman went as far as saying that Josie don't lie. He say it as it is. He doesn't tell lies. He doesn't tell lies. Nǹkan tó bá ti sọ, bó ṣe rí nìyẹn, that he doesn't lie. That's why you see Josie, he say he has been since when Mohbad died, since when Baba Mohbad has now seen that people are now with him, since then he has been repeating himself, Till date. Since when Baba Mohbad knew that, ah, if I tell the truth, it's like people are with me o. I'm surrounded by people. Ah, okay, let me tell the truth. Let me be saying the truth. Let me be factual. Since then, he has not changed his words.
Ó ti dé ilé ta wà yìí, ṣó ti dé ní?
Ẹ́ ibẹ̀ ní ti yá lọ ní dé, ṣùgbọ́n àti kọ́ bẹ́ẹ̀ nínú gbẹ o. Ó ti wó, èyí tí ayé ẹ̀rọ àní ti wó, àbárẹ̀ ní èyí nífẹ̀ẹ́ rẹ̀, ó wá bá mi ṣe.
I'm showing you this picture so you know that we're talking to a direct relative of Joseph Aloba. So for those who like to make up stories. Now, let me show you this, but I'll try to blow it. This is the land receipt that Mama showed us. That the house that they allege that Joseph Aloba built, no, the house that people are saying Josie has built house in Ikere, Mama says it's her own house. So, and she's giving us receipt to prove that. So for those who are saying Josie ti kówó jẹ, ó ti kọ́lé, ẹ jẹ́ ká máa correct ara wa.
Olórí burúkú. Ibi ibi tẹ́mi rí lánàá nìyẹn tí mo fi òkú bá kìíní.
Kí lẹ tún fẹ́ sọ fún gbogbo This is the land receipt that Mama. Ẹ jẹ́ ká fi picture yìí wọ̀n. Ṣé Mohbad ti gbé, ó ti dé ilé ta wà yìí, ṣé ó ti dé bí?
Ẹ́ ibẹ̀ ní ti yá lọ ní dé, ṣùgbọ́n àti kọ́ bẹ́ẹ̀ nínú gbẹ o. Ó ti wó, èyí tí ayé ẹ̀rọ àní ti wó, àbárẹ̀ ní èyí nífẹ̀ẹ́ rẹ̀, ó wá bá mi ṣe.
I'm showing you this picture so you know that we're talking to a direct relative of Joseph Aloba. So for those who like to make up stories. Now, let me show you this, but I'll try to blow it. This is the land receipt that Mama showed us. That the house that they allege that Joseph Aloba built, no,
The house they allege. How many? Were you not the one?
Built house in Ikere. Mama says it's her own house. So, and she's giving us receipt to So for those who are saying Josie ti kówó jẹ, ó ti kọ́lé, ẹ jẹ́ ká máa correct ara wa.
Ṣé ti rádé níkẹ́? Ṣé ti gbogbo wọn ṣé ti rí? Ibi tí mo ti bá wọn lánàá ni.
Lọ́rọ̀ Mohbad.
Mo mọ̀ fẹ́ sọ fún gbogbo àgbáyé ni pé sọ̀jàre tó bá ń bẹ kẹsẹ̀ Nàìjíríà tó fún wa ní ìdájọ́ òdodo. Ìdájọ́ òdodo ni mẹ́ wá o. Ìdájọ́ òdodo ni mẹ́ wá. Kó fún mi ní
Ada fún èyí mi, ada fún èyí mi, ìgbésí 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 bẹ́ẹ̀ ni, ìgbésí ìkété ìké síta bẹ́ẹ̀ ni, mi kí n ké síta bẹ́ẹ̀ ni, kan jàre kan ẹ̀kúnra lẹ́kìtì, òun kan mọ́pò gbóra ro.
Kékeré Èkìtì ni àti kúlẹ̀ ọba ní kékeré rẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan kan jàre. Nkún kan bá ti yóò ṣe ní kété àgbáyé àti ní kété Èkìtì. Kán bá mi ṣe kọ́mọ́ ké fún mi ní ìdájọ́ òdodo lérí ọ̀rọ̀ ọmọ. Kó dúró sí ní wọ́n jìyà jẹ́ torí mo.
Màmá, màmá, tẹ bá gbọ́ pọ̀ nǹkan sọ pé Jòsí àbúrò yín ó wà lára àwọn tí wọn fẹ́ kárí ìdájọ́ òdodo. Kí lẹ máa sọ sọ́rọ̀ yẹn?
Kò lè sí lára wọn.
Ṣé ti gbọ́?
Àwọn tó fẹ́ kárí
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Can you hear that? Hey! Can you hear that? Can you hear? Can you just hear that? Jẹ́ n pàtẹ́wọ́. Josie, let me clap for Joseph Aloba. Let me clap for Joseph Aloba. Oh yeah, let me repeat it.
Ọmọ kó dúró sí ní wọ́n torí mo.
Màmá. Màmá, tẹ bá gbọ́ pọ̀ nǹkan sọ pé Jòsí àbúrò yín ó wà lára.
Ṣé gbọ́? Ṣé gbọ́ question tí olórí burúkú aláyé bàjẹ́? Can you hear that question? He said, "Mama, if you hear that some people, some people, who are those some people?" Aláyé bàjẹ́, who are those some people? Who are those some people? Were you not the one? Were you not the one? Aláyé bàjẹ́ oníṣòwò crunch slave. Aláyé bàjẹ́ onígbó onígbó lábẹ́ onígbó lábẹ́ crunch slave. Were you not the one? Andy, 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 ẹ̀ mélòó ni mo pè ẹ́ kó o pasán? Andy, ẹ̀ mélòó ni mo pè ẹ́? Mo ní kó o pasán lórí ọmọ, lórí ara ẹ, kó o ṣiṣẹ́, kó rí ẹ gbàbọ̀dè. Andy, kí ìṣẹ̀dá ẹ kó lọ kó relédì ẹ. Ìwọ lórí burúkú energy olòṣì olòṣì, ojoojúmọ́ ló máa ń dóbò tó bá ti ń sọ̀rọ̀. Ó máa mí ni, á máa mí bí olókè ilẹ̀ ni.
Ọ̀túnba ojoojúmọ́ ni ẹ jẹ́ kọ́túnba sọ̀rọ̀, ó máa máa mí sókè ni, ó máa máa mí ni, ó máa máa mí ni, túpe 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 túpe. Olóṣì, ẹ ti gbọ́? Have you heard that? Ẹ̀yin náà ni, ẹ̀yin lẹ́ ń bẹ́, ẹ̀yin lẹ́ ń sọ̀sọ́kùsọ lẹ́nu. Àwọn wo làwọn kan? Àwọn wo làwọn kan? Who are those àwọn kan? Ẹ̀yin ni. Now let me just change it kan tó di pé wọ́n tún flag mi, because I've been flagged the other time, so ẹ jẹ́ n change it. Let me change it. Wọ́n ti flag mi tẹ́lẹ̀. Okay. Can you imagine? Now, ó yá, olórí burúkú aláyé bàjẹ́, olòṣìláre òbòdìà, ó yá, repeat that question.
Màmá, màmá, tẹ bá gbọ́ pọ̀ nǹkan sọ pé Jòsí àbúrò yín ó wà lára àwọn tí wọn ò fẹ́ ká rí ìdájọ́ òdodo, kí lẹ máa sọ?
Now, Obodia Larry, he asked Mama, "Mama, if you hear right now that some people are in one angle, in one dungeon, saying that Baba Mohbad does not want justice, Baba Mohbad does not want justice, kini kan, if you hear that the demonic people are saying that, Mama, what do you say? What do you say?" Let's listen.
Sọ̀rọ̀ yẹn.
Kò lè sí lára wọn. Àwọn tó fẹ́ ká rí ìdájọ́ òdodo, Jòsí ò lè sí lára wọn.
Let me clap for this woman. Let me clap for this. When Ganusi Koko, Larry Ganusi Koko, when he asked that question, Mama said, "Ha, ah, hey, hey, Josie can never be part of those saying they don't want justice, that he doesn't want justice for Mohbad. That he cannot say that. He can't say that. No, he is not part of them that we say he does not want justice." Invariably, ṣé ẹ ti rí? Ṣé o ti rí? Ṣé ẹ ti gbọ́? And Adenike was there o.
Ìyẹn Wùmí.
Adenike was there o, was sitting there. Adenike was sitting there. After this woman spoke, then I will now play what Adenike said later.
Ipá ọ̀sẹ̀ àdúrà.
Màmá, màmá, tẹ bá gbọ́ pọ̀ nǹkan sọ pé Jòsí àbúrò yín ó wà lára àwọn tí wọn ò fẹ́ ká rí ìdájọ́ òdodo, kí lẹ máa sọ sọ́rọ̀ yẹn?
Kò lè sí lára wọn. Àwọn tó fẹ́ ká rí ìdájọ́ òdodo, Jòsí ò lè sí lára wọn. Ìrákẹ́ ẹ̀fẹ́ ìyẹn Wùmí, ipá ọ̀sẹ̀ àdúrà àti àbúrò èyí náà kàn ń pè ní Olúwa ti fẹ́ ìdàrúsà kété náà ẹ̀sìn mẹ́rin mọ̀ lára rẹ̀ orí máa ti lọ kékeré kékeré.
Mama is well.
Now, do you hear what this woman said? So Mama is even well informed about this struggle, about this movement. Mama said, Josie can never be part of those saying they don't want justice. That the people involved that doesn't want justice in that family were Abosede, Wunmi, Darosha, Adura. They were the ones saying they don't want justice. Now, when woman now said it, Papariano was surprised to have heard that. He had to clap for that woman. He had to clap for Joseph Aloba.
Màmá, tẹ bá gbọ́ pọ̀ nǹkan sọ pé Jòsí àbúrò yín ó wà lára àwọn tí wọn ò fẹ́ ká rí ìdájọ́ òdodo, kí lẹ máa sọ sọ́rọ̀ yẹn?
Kò lè sí lára wọn.
Wait.
Wait. I want to refresh this. No, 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 not that.
Àwọn tó fẹ́ kárí ìdájọ́ òdodo kò sí òye sí lára wọn. Ìrákẹ́ ẹ̀fẹ́ yẹn wù mí ibà ọ̀sẹ̀ àdúrà àti àbúrò yẹn náà kẹ́ pè ní Olúwa ti fẹ́ ìdàrọ́sà kété náà ẹ̀sìn mẹ́rin mọ̀ lára rẹ̀ orí màá ti lọ kékeré kan.
Mama is well informed about the case. Well informed.
Can you imagine? Can you imagine? Even to the extent of Papariano saying Mama is well informed. I told you, she is well informed. Yeah. You see, about this case, this woman is well informed. Not this, the white, the other one, not my film kini. Do you understand?
Tọ́ni mẹ́rin mọ̀ nínú rẹ̀ kété náà ní parapọ̀ wọ́n mínú kọ̀tọ̀kọ̀ wọ́n jáde àsòtítọ́ ọ̀rọ̀ náà wọ́n jáde àsòtítọ́ nǹkan pẹ̀gbọ́n rẹ̀ kíra méjì agbẹ́gbẹ́ bá ká yára kékeré àjọjọ ṣe dé níbẹ̀ kọ́ ní ìyá kú láàrin náà tọmọ káyọ̀ ọmọ nǹkan pa ṣé ìyá oníbàmílẹ̀rù níbẹ̀ kọ́ bá mi bẹ̀ ọ́ kàjáre ọmọ kan lè gbé mọ́ ní ìnìkèrò kété fúnra ìsìn tó bá mi ṣe DNA rẹ̀ tó bá ti yóò ṣe DNA ọmọ ní kò bí gangan ó ṣe mí níbi kọ́ṣọ́ ọmọ Mohbad ní Báwọn tọ́jú ẹ̀ wá kọ́yà gbé kò ní àgbà àwọn tọ́jú ẹ̀ ṣùgbọ́n bá bá ti máa ń ṣọmọ ìfìyà àti mọ̀ yí ẹ̀ ìṣọmọ wa ní kẹrẹ́ o.
Àbí ìyá mi. Ọlọ́mọ gbọ́mọ ẹ̀ lọ.
Mo ṣe ń gbà kàn ṣe DNA, kàn ṣe náà DNA, kàn ṣe DNA rẹ̀ kàn yọ̀.
Mo fẹ́ bèrè question lọ́wọ́ màmá mọ́mì. Ìkẹrẹ́ la wà ń sìn.
Bẹ́ẹ̀.
Tá a bá ní kán gbé òkú Mohbad wá, kán dẹ̀ ro òkú yẹn kó sọ nǹkan tó ṣe, kí lẹ fẹ́ sọ sí yẹn?
Inú mi á dùn sí kàn gbé abọ̀nú kẹ́rẹ́ ká láti rí bí àyè.
Kí aṣọ orí burúkú ẹyẹ mi. Kí aṣọ orí burúkú mo pàṣẹ fún, mo pàṣẹ fún ẹyẹ mi tó gbé abọ̀ kọjá arúgbó.
Tó bá ti yọ̀ bá ara rẹ̀, tó bá ti yọ̀ bá wádìí àyè àgbọ̀ ọmọ òkú kọjá pé kàn lè àṣebẹ̀ náà sáré ní
Ẹ bá wá ju account màmá yẹn sí comment section náà. Ẹ bá bó ṣe ń gbóná lẹ bá ju account màmá yẹn sí comment section náà, ẹ jọ.
Account number.
Wọ́n ní ẹ ó yẹ ẹgbẹ́ 303.
303.
My moderators, ẹ yẹ ká account ẹ ẹ̀yin abẹ́ support màmá.
So that is the end.
Well informed.
That is the end of this video. You see, that is the end of this video. So let me go to what Adenike now said. And what brought about this, what he said was that they were now saying, they were now talking after this woman, after he has talked, after she has talked, they were now saying that Papariano was not like, no, all of them were like, they were now talking about what Abosede said in the morning, that she said this, she said that. So they were like, Abosede kinikan that she too do. So Adenike now said, what has she done? That all what she was saying, that she was just saying rada rada in what she has said, but that except for the one that she said, she has really said it and she nailed it exactly the way she should say it. And they now asked, okay, what was that thing? She now said that Abosede said nobody should contribute, that nobody should contribute into the GoFundMe, that what she said was the right thing, that nobody should contribute into the GoFundMe. So everybody were like, ah, ṣé ò wọ wèrè, ṣé ò ṣí èrè, Adenike, Adenike, ṣé ò ya wèrè? How can Abosede be saying something? How can she be saying something at this crucial moment and you will not be believing her and you will not be saying that what she said was the right thing to say? What right thing has Abosede got to tell us at this period? That Adenike, why are you saying that? That you have the same brain? Please, ah, ó dà pé Facebook, mi ò rí love and like yín. Yes, Rosemary. So let me play it. Let me play it. In fact, Adenike was disgraced out of that platform yesterday. She left there. She left that Paparano's platform yesterday with shame and disgrace. Kí ló dé? Kí ló dé?
Mummy twins, twins mom, ṣé network yín ni? Ẹ kúrọ̀lẹ́. Sister Tóyìn, ṣé ìwà pa? Títílayọ̀ Ọlátúnjí, mo lẹ́ẹ̀kan máa ń wò mí, ẹ máa wò pé àkọ́ǹfì wọ́n lọ fọ́nbù kàn lọ fọ́nbù lásán, àwa ń bìbà tá à ń ṣọ́ ẹ. Àwa ń bí tá à ń ṣọ́ ẹ. Ẹ̀yin Facebook, ẹ máa ń ṣọ́ mi ni, ẹ mọ̀ ṣọ́ mi. Mo ń ṣeré ni, eré ni mò ń ṣe, mo ń ṣeré ni. Mummy Ìlérí, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́, Sister Comfy.
Ọlọ́run, ẹ kúrọ̀lẹ́, ṣẹ wà?
Àti ẹ̀dúpẹ́ lẹ́yìn ẹ tètè gbé wá sókè, tètè gbé wá sókè. Ìgbà míì bá ó ti máa ń pẹ́, ìgbà míì alẹ́ wá sókè, alẹ́ yẹn báyìí, ìgbà míì alẹ́ máa fẹ́ wá sókè. Ẹ ti sọ Ilé wa mọ́.
Ẹ̀yà, ẹ má bínú. Ẹ má bínú.
Ẹ má tètè gbé wá sókè, ṣẹgbọ́n ẹ̀jọ̀.
Ok, màá tètè máa wo kinní.
Kò ṣe pé wo kinní o, ìjọba ti sọ̀rọ̀ níwọ̀n ẹ̀kẹ́ máa gbé wá sórí òkè.
Ẹ mo fẹ́ make sure pé mo treat gbogbo àwọn kinní yẹn ni.
Ẹ mọ̀ fún Báyìí máa
All right. Ẹ máa Mummy Ìlérí, ok, ṣẹ́yìn máa sọ̀rọ̀, Mummy Ìlérí. Mummy Ìlérí, ṣẹ̀ wá ń bẹ àbí kí Ọlọ́run wá? Ok.
Ẹ yẹ kó sọ̀rọ̀ ń ṣe nǹkan.
All right.
Mo wà bí mo ń try àti unmute ní tí mi tètè rí ara mi unmute. Ìgbà tẹgbẹ́ mi gòkè gé, mo fẹ́ mute, mi tètè rí ara mi mute, so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ káàsán mà, ẹ káàsán sir, ẹ káàsán brother, sisters. I greet all the panelists. Ta ni ẹ jọ̀ọ́, ẹ mute. Ta ló ń ṣe kíní? Ta ló wọlé? Ẹ jọ̀ọ́, ẹ mute. I greet all the panelists, the host, the commenters. I greet each and every one of us o. Àní fi rí ẹ̀gbá o lórúkọ Jésù. Orí wa ò ní gbàbọ̀dè tọmọtọmọ o. Ṣe rí àwọn people yẹn? Àwọn tó mú tó ń jọ gba èrò, tó ń jọ pèrò pètò pé ó yá, ẹja gbé ìgbésẹ̀ yìí. Gbogbo ìṣẹ̀dá tó mú tó jọ pèrò pètò yẹn, tó jọ gbé ìgbésẹ̀ yẹn láti mú bàbá Mohbad tó ní wọ́n fẹ́ mú wálẹ̀. Please help us to power tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Gbogbo ìṣẹ̀dá tó pèrò pé kán mú, pé kán lè mú bàbá yẹn wálẹ̀, àbí kán lè mú, kán lè bà á jẹ́, pé torí pé wọ́n ti ní have way wọn lórí justice bọ̀, tó ń wò pé yes, pé ọ̀nà tó fi lè bà á jẹ́, tó fi lè bà man yẹn jẹ́, àti tó fi lè bà justice yìí jẹ́, gbogbo ìṣẹ̀dá náà, orí wọn ti gbàbọ̀dè láti sìn lọ. Wọ́n tó jáde lára wọn, ó ti gbàbọ̀dè, ìṣẹ̀dá wọn ti gbàbọ̀dè. Gbogbo ẹ̀yin tẹ́ dúró ní dúró pé kó bàjẹ́ fún man yìí, gbogbo ìṣẹ̀dá yín ti gbàbọ̀dè, gbogbo nǹkan tó jáde lára yín ti gbàbọ̀dè, gbogbo nǹkan tó jáde, gbogbo nǹkan tó jọ mọ́ yín, tó so mọ́ yín, tó so mọ́ orúkọ yín, tó so mọ́ ìran yín, ó ti gbàbọ̀dè láṣẹ Èdùmàrè. Torí pé kí ni wọ́n ní ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Olórí burúkú Larry Omodia, Larry Omodia, hear this, know this and know peace. Ó dẹ̀ lè ní peace láyé ẹ. Bí peace ṣe kéré tó, kò sí bó tilẹ̀ wù kó kéré tó, tó ń pin ní ọ̀fẹ́, wọn ò lè pin ní ọ̀fẹ́ kàn ẹ́, Larry Omodia. Pẹ̀lú bó ṣe mú, bó ṣe wò pé o fẹ́ ti aṣọ àbùkù àti tìjú àti ẹ̀gàn wọ ọrùn bàbá Mohbad, ọ̀run ti bọ́ aṣọ àbùkù àti tìjú náà, ó ti bọ́ lé ọrùn Joseph Alọ́ba, ó ti gbé wọ̀ ẹ́ tọmọtọmọ. Ọ̀run ti gbé aṣọ ìṣẹ́, aṣọ ìyà, aṣọ àbùkù náà, ọ̀run ti gbé wọ̀ ẹ́ láti sí i lọ. Pẹ̀lú ìgbésẹ̀ tó gbé yẹn, ìgbésẹ̀ yẹn, ó ti ṣi ẹsẹ̀ gbé, ó ti ṣìrìn, ó ti bọ́ sí ẹnu kìnìún. Àti wọ àtàwọn ọmọlẹ́yìn ẹ, àti àwọn alátìlẹ́yìn ẹ, àtàwọn paymaster ẹ, ikú ti pa wọ́n.
Bó ṣe gbé sílẹ̀ lóde, gbé sórí kínní yẹn, gbé sórí sink.
Ẹ jọ̀ọ́, bẹ bá ṣe é gùnkẹ́, ẹ jọ̀ọ́, ẹ máa
Kò kí ń gbọ́ téèyàn mọ́ tiẹ̀, gbé sórí sink ẹ̀ because you are bending. Ẹ̀ kí ló pẹ́ yìí dùn ẹ̀. Wọ́n ṣe máa gbọ́ téèyàn mọ́ ti tẹ̀.
Ṣé ẹ lè bá mi mute wọn, ẹ jọ̀ọ́?
Ó dẹ̀ ń bẹ́ẹ̀ ẹ̀yìn dẹ̀ ń dùn ẹ̀ mọ́ bẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣe lè bá mute wọn hẹn. So gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọ, tẹ́ gba èrò yẹn, tẹ́ gba ìmọ̀ yẹn, Tẹ try àti mú Joseph Alọ́ba, tẹ wò ó pé kẹ mú wálẹ̀ níṣẹ́, pé kàkà kékun má jẹ sèse, pé ẹ máa fi ṣàwàdànù. Gbogbo ìṣẹ̀dá yín ti gbàbọ̀dè, gbogbo nǹkan tó jáde lára yín ti gbàbọ̀dè, gbogbo nǹkan tó rí létí mọ́ yín ti gbàbọ̀dè láti òní lọ. Torí pé kí ni? Ìkà ni yín, ìkà ni yín. Ṣé mọ̀ pé mò ń sọ kankan, Madam Comfy, mò ń sọ, mò ń tẹnu mọ́, host àti panelist tó ń wá justice fún Mohbad, wọn ò pọ̀ tó àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ bà justice yìí jẹ́ mọ́. Àwọn tó fẹ́ bà justice yìí jẹ́, wọ́n pọ̀. Ṣe rí viewers àti commenters, àwọn ló pọ̀ tó ń wá justice genuinely. Bó ṣe rí àwọn host àti àwọn panelist tó gbàbọ̀dè, wọ́n ti pọ̀ ju àwọn tí ò gbàbọ̀dè lọ. Àwọn yẹn gógógógógó, àwọn ni wọ́n wá lò as instrument àti bà justice yìí jẹ́. Tẹ bá dẹ̀ wo gbogbo wọn pátápátá, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ẹ wo bí Andy bó ṣe mú, bó ṣe support àwọn Larry Ọmọdé yẹn. Ṣe mọ̀ pé Andy àti girlfriend àti gbogbo wọn, ìránṣẹ́ gbogbo wọn pátápátá. So Larry Ọmọdíà gógógó, ìránṣẹ́ PS náà ni. Torí tí ò bá jẹ́ ìránṣẹ́ PS ẹ wọ́n, àwọn Andy yẹn, ṣe mọ̀ pé wọ́n dúró pé kó lè bàjẹ́ ni. Wọ́n dúró pé wọ́n ṣe lè mú, bó ṣe lè destroy gbogbo justice yẹn, pé kó má tilẹ̀ lójútùú. Ẹ wá wò báyìí sí Báńkọ́lé àṣìtì náà gan, tẹ bá wò dáadáa, ìránṣẹ́ PS náà ni. Gbogbo wọn pátá, òun ni wọ́n ṣe recruit Múyìwá àti Òdùmọ̀ṣù sí ara wọn náà. Gbogbo wọn pátápátá, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, wọ́n jọ wà connected ni. Gbogbo nǹkan tó lè fi connect yẹn, tó fi mu, tó fi destroy justice yìí, ogun ọ̀run ti já gbogbo yín.
Náà lọ sí rice. Torí nǹkan tó lè ṣe náà nìyí tó lè fast.
Pé kò kan ayé, ìdí tí ò fi kan ayé ni ibù gan kí wọ́n ti pè Tinubu kò lè stop bàbá Mohbad pé kó wà wá justice fọmọ ẹ̀. Sanwó-Olú kò lè stop bàbá Mohbad pé kó wà wá justice fọmọ ẹ̀. Débi pé ó dẹ̀ mọ̀ pé Tinubu àbí Sanwó-Olú, àwọn náà máa fa ọba, àwọn ní afọbajẹ, àwọn ni wọ́n ní, àwọn náà tún ní, wọ́n tún ní power ju ọba lọ. So ó sọ fún mi, àwọn tó wá fi ọba jẹ ló máa sọ pé ó yá o, má wá justice fọmọ ẹ mọ́. Òkè ah, mo gbá pé àpé òun wá justice fọmọ yẹn, pé ọ̀nà tó fi wá pé kò tọ́, so ó yá, lọ jòkó, jẹ́ kí àwọn olórí burúkú kan jẹ́ kí wọ́n máa wá bá ẹ bá ọmọ ẹ wá justice. Who does that? Gbogbo eléyìí tí àwọn Supreme tó ń sọ pé ẹ má drag bàbá Mohbad, Wùnmí ní target wọn kankan, target wọn ni wọ́n ṣe òun lẹ tìrísà yẹn. Tó bá yá, wọ́n sì máa padà wá fún bàbá Mohbad. Gbogbo eléyìí tó ń ṣe yẹn, wọ́n mú wọ́n pretend ni, wọ́n pretend pé ókè pé àpé everybody lè calm, everywhere lè calm ni. They know what they are doing, they know what they are doing lórí ọ̀rọ̀ pé àkékè à ó yá, ẹ má jà bú wọn mọ́. Iṣẹ́ bí iṣẹ́ òkùnkùn tó ń ṣe nínú òkùnkùn, ó ní agbára nínú justice iṣẹ́. Gbogbo wọn pátápátá, wọ́n fẹ́ ṣiṣẹ́ in favour to Wùmí ni. Ṣe rí àwọn Bankole and Shift yẹn, Bankole and Shift tó fẹ́ gbé wọlé yẹn náà, ó fẹ́ ṣiṣẹ́ in favour of Wùmí ni. Gbogbo wọn pátápátá, gbogbo wọn pátápátá, wọ́n fẹ́ ṣiṣẹ́ in favour to Wùmí ni. Bí Òdùmọ̀ṣù ti ń ṣiṣẹ́ in favour to Wùmí, tó jẹ́ pé ó ti mú bó ṣe gba ti ọwọ́ bàbá Mohbad, bẹ́ẹ̀ ló tún gba ti àwọn bàbá Liam. Gbogbo wọn pátápátá, wọ́n ṣiṣẹ́ in favour to Wùmí ni. Bó ṣe máa da gbogbo ọ̀rọ̀ yẹn, bó ṣe máa dàrú ni. Lọ bèrè lọ́wọ́ fọ́fadà ìwọ tó sọ pé how yẹn, torí pé ara wọn ni ẹ́. Lọ bèrè lọ́wọ́ wọn pé how bó ṣe ṣiṣẹ́ in favour to Wùmí. Why tó fi máa sọ pé bàbá ọlọ́ba pé kò mú, pé kò nídìí àti sọ pé kí bàbá ọlọ́ba lọ jòkó. Bọ̀bá yìí ṣe ẹ̀dẹ̀ ń wáyàn tó máa fún yín ní go ahead nípa foundation yín, nípa NGO yín. Nobody could give you go ahead.
Nobody could sign the consent for you. If you go, ẹ̀gbọ́n bàbá Mohbad gan tẹ lọ bá gan, kò lè fún yín ní, kò lè sign consent tẹ̀ ń wá yẹn, kò lè sign ẹ̀ tó pé nǹkan ló bí ọmọ. So orí yín ni ò pé. Torí yín bá pé, ah ah, ọmọ tiẹ̀, ọmọ tiẹ̀ tèmi kò yàtọ̀ sọ́mọ tiẹ̀ ni, ọmọ tiẹ̀ ò yàtọ̀ sọ́mọ tèmi ni. So báwo ni mo ṣe fẹ́ rẹ ọmọ máa override ọmọ lọ́mọ? Báwo mo ṣe máa fẹ́ rẹ ọmọ máa make decision fún ọlọ́mọ pé bó ṣe máa ṣe ọmọ ẹni, àbí bó ṣe máa tọ́jú ọmọ ẹni, àbí bó ṣe máa mú pé àwọn ọmọ ẹ ò ṣe tó? Kò possible now. Orí gbogbo yín ti dàrú, orí gbogbo yín ti gbálẹ̀. Ẹ mọ tẹ ṣe ó ti bọ́. Please help us to power tap, help us to power tap. Ó dà pé Madam Coffee ti gan. Help us to power tap. Gbogbo yín pẹ́rẹ́tà, ẹ ti ṣiṣẹ́, ẹ ti ṣilẹ̀ tẹ̀, ẹ ti ṣi ìgbésẹ̀ gbé. Ìgbésẹ̀ yín ó ti mú, ó ti mú, ìgbésẹ̀ yín ti bí aráyé nínú. Ẹ ti mú, ẹ ti tẹ̀lẹ̀ níbi tílẹ̀ gbé lójú. Ilẹ̀ gan ti kọ̀ yín, ilẹ̀ ti kọ̀ yín. Gbogbo ẹ̀yin amòkúṣekà, ẹ wá lọ group ara yín, ẹ lọ gang up pé báwo la ṣe tún lè mú bàbá yẹn wálẹ̀, báwo la ṣe tún lè ṣe, how can we do it? Ẹ wá wò pé ok, ẹ bá ṣe tún máa ṣe nì.
Ṣé ó tó ṣá?
Yes, ma'am. Láti kó tó.
Let me see, bring it. Ó yẹ kó jẹ́ kí n mọ̀ bóyá wàá fi sí. Ó ga o. Ó kàn dẹ̀ trip off ni o. Mi ò mọ reason tó ṣe ń trip off, I don't know. Wọ́n flag, ṣé flagging ni? Honestly, wọ́n flag ni o. The flagging is too much. Wọ́n tẹ̀ tún restrict mi gan. I was restricted. Wọ́n flag mi gan. The flagging is too much. Ẹ jẹ́ n gbé picture kúrò. Gbogbo wọn ló lọ ń flag mi. Ẹ ní kúre. Gbogbo ẹ̀yin tẹ́ lọ ń flag mi yẹn. Ẹ ní kúre. Ẹ̀yin lẹ lọ ń flag mi. You are flagging me. Ẹ̀yin láti inú dungeon lẹ ń flag mi. Ẹ̀yin láti inú dungeon.
Okay.
Yeah, it should be okay. Mi ò fẹ́ kó pọ̀. Ẹ̀yin láti inú dungeon. Ah, ah, kí ló dé? Honestly, mi mà tún rí kinní mọ̀. Please, can you hear me? Please, can you hear me? Mi mà tẹ̀lé àwọn panelist mọ̀. You can hear me? Ah. Ṣé panelist mi ti já ó ti wọ́n ti cut panelist ni? Olórí burúkú làwọn people yìí o. Àwọn wèrè yìí ló lọ ń flag mi o. Ẹ̀rí wọ́n já panelist, wọ́n já wálẹ̀ ní.
Wọ́n ti já wa tipẹ́tipẹ́. A ti já sílẹ̀ lẹ́ẹ̀tipẹ́. Network yẹn pọ̀ pé ó dẹ̀ flag ni.
Wọ́n flag mi gan ni.
Olórí burúkú ni wọ́n, a máa ń ṣàǹfààní.
Wọ́n flag mi ni.
Olórí burúkú ni wọ́n.
Wọ́n ló tẹ̀ ní kí n tún connect padà.
Wọ́n flag, wọ́n ti já wa tipẹ́tipẹ́. Mummy eré gan ń sọ̀rọ̀ lọ.
Wèrè. Ah, wọ́n kàn cut mi ni. Ẹ ní sórí ọwọ́ yín yẹn lẹ máa fi gbọ́mọ. Mo kúkú ti sọ nǹkan tí mo fẹ́ sọ, mo ti sọ tán. Ẹ mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ, mo ti sọ tán. Tiyín ti bàjẹ́, tiyín ti bàjẹ́, ti ṣeré.
Ẹ ti ya wèrè mọ́ tilẹ̀, olóṣì. Iṣẹ́ burúkú yẹn náà rí Dénìkẹ́ sí. Dénìkẹ́ aláyé bàjẹ́, iṣẹ́ burúkú náà. Bó bá wù yín, ẹ jẹ́ kán fún mi suspension, màá tún gbé mi wọlé tí yín ti bàjẹ́ sẹ́. Mo sì ní méjì, mo sì ní méjì, mo sì ní méjì tí mo máa fi ba ayé yín jẹ́. Ayé yín máa bàjẹ́ sórí péjì yìí. Ẹ̀ tí mọ̀ kankan, ẹ̀ tí mọ̀ kankan. Mo sì ní méjì ńlẹ̀, mo sì ní méjì. Ẹ ti ṣe èrè. Olórí burúkú aláyé bàjẹ́. Ibo tẹ̀ ní kíní ẹ̀ wà tó ní pé kán lọ mú péjì mi wálẹ̀? Olórí burúkú olòṣì, ó ní kán lọ mú péjì mi wálẹ̀. Ìyẹn oníṣòwò, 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 ó ní kán lọ mú péjì tèmi wálẹ̀. Ó rò pé ó yọnu. Olórí burúkú.
Ó ti pẹ́ tó ti drop gbogbo panelist.
Mi mọ, mo rò pé wà bẹ́ẹ̀, mo rò pé kì í sọ̀rọ̀ lọ ni.
Wọ́n ti cut ẹ̀.
Mo fẹ́ sọ̀rọ̀ lọ́wọ́.
So tẹ bá gbọ́ pé wọ́n ti lulẹ̀, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Tẹ bá gbọ́ pé wọ́n ti lulẹ̀, àwọn olórí burúkú yìí ló ń jẹ́ bẹ́ẹ̀, àwọn gángan ló lulẹ̀. Ṣebí a ti mọ ibi tí àwọn kìíní àwọn tí Wùnmí, àmọ́ ibi tí wọ́n belong sí. Ṣe rí àwọn kan tó ń bú bàbá, ọ̀tọ̀ ni wọ́n o. Tó ń bú bàbá, tó ń bú bàbá, tó jẹ́ pé a ti mọ ibi tí àwọn náà belong sí, ọ̀tọ̀ ni wọ́n o.
Ẹgbọ́n, ẹni sùúrù, ẹgbọ́n, ẹgbọ́n, ẹgbọ́n náà.
Is currently Today is a good day to officially report Comfort Abosede Tolani Ilesanmi to the German government. Tolani Abosede Comfort Ilesanmi, also known as Comfy, is currently seeking asylum in Germany. So her current status is asylum seeker. But instead of her to be on her best behavior, she has embraced cyberbullying and character defamation. I have put on the screen all her social media accounts that I am aware of.
Ẹ jẹ́ kẹ́ máa wò
She has, to my knowledge, four TikTok accounts, one Facebook account, and one YouTube channel.
So àwọn tó mú àwọn olórí burúkú tó ń pàdé yìí nìyẹn o.
So if you know that Tolani Ilesanmi, aka has defamed your character or has bullied you in any shape, shade, or form, if she has depicted you in any way that is out of your own form, go to any of those pages. Make sure you save those videos, copy those links, and send them to those two email accounts you are seeing on my screen. In 2025, we are saying no to social media madness, and we are going to use Comfy as an example to others. Yesterday, today is a good day to officially report. Today is a good day to officially report Comfort Abosede Tolani Ilesanmi to the German government. Tolani Abosede Comfort Ilesanmi, also known as Comfy, is currently seeking asylum in Germany. So her current status is asylum seeker. But instead of her to be on her best behavior, she has embraced cyberbullying and character defamation. I have put on the screen all her social media accounts that I am aware of. She has, to my knowledge, four TikTok accounts, one Facebook account, and one YouTube channel. So if you know that Tolani Ilesanmi, aka Comfy, has defamed your character or has bullied you in any shape, shade, or form, if she has depicted you in any way that is out of your own form, go to any of those pages. Make sure you save those videos, copy those links, and send them to those two email accounts you are seeing on my screen. In 2025, we are saying no to social media madness, and we are going to use as an example for others. Yesterday, Comfy went on a new low. She brought in her young daughter to curse people on a live stream of a TikToker known as J4 Imole. I was there.
When the girl was cursing. So Tolani has recruited her daughter into her cyberbullying game. But we say no to that. In year 2025, we are speaking out. We are putting a stop to use social media miscreants. So we are going to report Tolani Ilesanmi to the German government. Now that her asylum application is under processing, they need to know the kind of person she is. We will not allow Tolani to corrupt Germany. No, no, we will not. So if you know she has bullied you, she has called you a thief, she has given you a name that is not your own, she has depicted you in a very derogatory manner, and you have the video evidence. In fact, the evidence is on our page. If you go to all our accounts, you can begin to imagine the level of her depravity. Yes. I mean, you can evaluate the state of mind of an individual by the kind of content they put out. Yes. So go to Tolani's page. I'm saying Tolani Ilesanmi now. Go to Comfy's page. Go to all her TikTok accounts. You can see them on the screen. Go to her Facebook account. Then you can begin to imagine the kind of person she is. So please send your videos that she made about you to those two emails you are seeing on the screen. That is directly to the German government. 2025, we say no to social media madness. We will put a stop to all this. I am going to tag some people that I know that she has bullied and that she has defamed their character. I don't know everybody, but I know she did it to a lot of people. Please, if you come across this video, the only help you can do for me, the only help you can do for us is to repost. Repost and share. And if you know if she has any other accounts that I have not taken cognizance of, please put them in the comment section. Put them in the comment section. Any account that you know she has under any name or guise, please put them there. You know, last year, when one of Baba Mohbad's UK blogger, you know her very well, when she put out a derogatory remark about me sometime in July, I petitioned the Greater Manchester Police. I petitioned the Greater Manchester Police. And I told the police they should tell her to provide the evidence of what she said. She could not provide it. At the end of the day, community resolution was used and her DBS was stricken. You know what that means? There is a criminal conviction on her DBS. She knows what that means. If you're in the UK, for you to get a job, your DBS will be checked. And if there is a criminal conviction, you have to explain what you did. So we are not going to tolerate cyberbullying from anybody. That we kept quiet for you last year does not mean that we are stupid. We are going to use legality to curtail you guys. We will not roll in the mud. So again, if you know that Comfy has defamed you in a derogatory manner, has cursed you, has depicted you in an animalistic form, go to her page and see the kind of video she's producing. Make sure you download those pages, those videos, save those videos, copy those links, and send them to the German government. 2025, I call it the year of speak out. Say no to social media madness. Thank you and have a great day. Go to Tolani's page. I'm saying Tolani Ilesanmi now. Go to Comfy's page. Go to all her TikTok accounts. You can see them on the screen. Go to her Facebook account. Then you can begin to imagine the kind of person she is.
Kí ló dé tó fi ń cover orí ẹ̀ gan-an? Kí ló dé?
So please send, go to any of those Pages.
Orí ẹ̀ yẹn sáwèrè.
Make sure you save those videos, copy those links, and send them to those two email accounts you are seeing on my screen. In 20
Olóṣì, ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Comfy oní asylum status. If you say I am on asylum status, continue saying it. Ibẹ̀ lẹ máa dàgbà sí. I will not tell you, I will not say anything. Ṣé ẹ sọ pé ẹ ṣi èrè ni? Ṣé o sọ pé o ṣi èrè ni? Olóṣò, lórí burúkú, oníṣu lóbò, oníṣu lóbò, crunchy slave, crunch slave, oníṣu lóbò, aláyé bàjẹ́, crunch slave wo.
You go record, record, record tire, because my evidence sef dey with me. Èmi tí mo ti ṣe tí yín mọ́ṣẹ́, mo ṣe tí mọ́ṣẹ́ aláyé bàjẹ́, oníkèmí lọ máa put down.
Àti Kọfí.
Ó ní kí lọ máa put down. Ẹ káàsán, Sátọ́yìn.
Ẹ má máa dá lóhùn. Good afternoon, everybody. Ẹ má máa dá lóhùn. So àwọn lè búyàn, àwọn ò fẹ́ nǹkan tí problem tí mo ní pẹ̀lú àwọn wèrè yìí nìyẹn. They can abuse Baba from morning till night, especially this country olóṣì. She will sit down online with that her ugly fat face. She will be abusing. Record this part o, tó lórí burúkú ni. Record it. She will be cursing and abusing everybody with that her rubbish, ugly looking, wretched face. She'll be abusing everybody. But when they come for you, Bukky Jesse is a lie. All she said about Bukky Jesse is a lie. Oh. Is a lie. Is a big lie. Irọ́ ló pa. Kò ṣe jack. She no do she no go anywhere. Na lie. Na lie. Dirty looking witch.
Hello, Tóyìn, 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 jẹ́ kí sáré jẹ́ kí sáré support
Witch. Olóṣì. You come out, you abuse Baba, you sell for Baba, you sell for everybody. Daddy, ẹ má bínú sàjàre.
Ẹ jẹ́ kí sáré support nǹkan tó sọ yẹn mo fẹ́ sọ
Stupid woman. Onídàá fún gbogbo yín ẹ̀ ní sóríire.
All what she said now, all is properly lie. I'm living in England. If the police even take a caution your DBS, did they send a copy to her? How did she know? If she got it, let her posted it. Let her post it online. We want to see. It's a liar. Blunt lie. Stupid woman.
Àwọn àjẹ́ kíkí, àwọn àjẹ́ tó thick. Tẹ́gbà very ugly looking woman. Àjẹ́.
Yóò pàkẹ́ àwọn èèyàn pàkẹ́ àràkẹ́ alágbogbo dẹ.
Àwọn ìyára dà kòrókódó olóṣì.
Ẹ̀yin á máa burú kí ní táwọn èèyàn burú báyìí? Ẹ̀yin dẹ̀ lẹ́wọ́n kọ́kọ́ máa búyàn.
Kòrókódó ní kòrókódó kò rí nothing.
Ẹ̀yin tẹ́ ju ọ̀gẹ̀dẹ̀ síyàn.
Let me tell you, nǹkan tó ń bínú fún Kọfí
Ẹni sùúrù náà, jẹ́ pé ẹnìkan sọ̀rọ̀ náà.
Nǹkan tó ń bínú fún Kọfí ni wípé Kọfí ti ń ṣòbọ̀bọ̀ ẹ̀. Crunchy wèrè ò ní bọ̀bọ̀. Owó ẹ̀ ń gbé pẹ́ẹ́lí bó ṣe ń rí bó orí ìbọ̀dá yẹn tó tí Kọfí ẹ̀yìn náà ẹ̀ ń dá wàhálà alẹ̀. Ẹ jọ̀ọ́, má ṣe òbọ̀dá àfẹ́ rí wọn mọ́ ẹ ṣe ìtẹ̀ṣe tó. Àwa tá à ní bọ̀bọ̀, kí ni wàá ní ká ṣe? Ṣé ká lọ kú ni? Àti Kọfí, kí ló ṣẹlẹ̀? Yín lè ń dá wàhálà alẹ̀ o. Woman yẹn ń bọ̀, wò ó bọ̀ fún yín big time. Ara ń kan wèrè. Bó ṣe rí máa yẹn lára ń kan. Ó ti ń wò pé bóyá ó jọ ẹni tóun mọ̀, bóyá ó jọ ẹni tóun mọ̀, ó dà pé òun máa mọ máà nìyí. Òun máa mọ máà nìyí. Irọ́ ni ẹ̀ mọ̀. Irọ́ ni. Ẹ̀gbọ́n Jonathan, ẹ̀gbọ́n Buhari ni, ẹ̀ sorry, ẹ̀gbọ́n Jonathan ni, àbábúrò Jonathan ni. Jonathan ex-president wa, òun ni mo mọ bọ̀dá yẹn. Ó yá, ẹ lọ kú. Àbúrò ex-president wa Jonathan, òun ni. Ó máa yín adé máa sọ̀rọ̀ bí wèrè, bí ẹni pé no, ó lè tó gbà tó bá máa sọ̀rọ̀ ńgbà yẹn náà, ẹ rò bóyá no tó tó náà ṣé ìtorí ẹ̀ ní ò ṣe sí ilé ọkọ. Kò sí ìwà òṣì ẹ̀ yìí náà ni òjò wà nílé ọkọ, kò lè gbélé ọkọ agbára dáradára. Very ugly looking girl, very ugly. You can imagine me, I will marry you. Ó sọ pé àǹtí Bukky òun ṣe kinní kan fún irọ́ ni o. Irọ́, irọ́ ti pọ̀. Àwọn people yìí wọ́n lè pa dẹ̀ǹdẹ̀ irọ́ mi irú wọn rí láyé mi, torí ẹ̀ láyé wọn ṣe wà miserable. Ẹ wò bó ṣe ní rest lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, wọ́n ń ké kiri ni, wọ́n ń ké kiri. So you can abuse people and you don't want people. If you abuse Baba, we will come for you. If you abuse Baba any day, especially you, Crunchy Queen, record me, go and give it to anybody that you know in this Lagos, Nigeria. If you abuse Baba, I will come.
Èmi kọ́ mo ní live tó ń sọ̀rọ̀ yẹn.
So much, ma. I'm very serious. I always wake up every morning.
Èmi kọ́ mo ní live yẹn o. Live tó ń sọ̀rọ̀ yẹn kò ń ṣèmi mo ní o.
Becky, oh, I should answer.
Team àìṣe bẹ̀rẹ̀ ni ìyá yìí máa dùn gan. Olóṣì, olórí burúkú. Adarí pọ́n, ó lọ ń gẹrun irú ẹ̀ lọ rí irú ilé ló ń gẹrun. Ẹni tí ò fáìn tó lọ ń gẹrun, ìwọ tó yẹ kó máa di àdìmọ́lẹ̀, tó yẹ kó máa di ọba àkè, kójú ẹ̀ tiẹ̀ yọ díẹ̀, kó tiẹ̀ fáìn kínkínní, òun tún lọ ń gẹrun. You look like a man.
Nonsense, agbára dáradára. Ajókòó òṣì síbẹ̀ pẹ̀lú bóyá very ugly shape, very ugly set of people. I go and check all of them that are abusing Baba. Baba ti lọ́mọ yín lọ́wọ́. You're gonna cry. You all are gonna cry. Stupid set of adults. Ẹ wo nonsense tó ṣe lánàá. I was so pissed. Ó ti ẹ̀ jẹ́ pé mo busy gidi gan lánàá yẹn. Gbàtí mo wá ń gbọ́ tó wá ń sọ, ẹ bá ìbínú ṣe ń run mí. Ah ah. Báwo làwọn àgbàlagbà ṣe máa lọ ẹ ọ̀nà lọ́ba bí kọ́lé sí? Ṣé mo pé ẹ stock àwọn pípọ̀ yóò dà pé orí gbogbo bàbá lẹ́yìn bá ṣe gbogbo kinní yìí, ṣé wọ́n máa jẹ́ family mi nírúkọ báyìí ti ṣe àwọn eléyìí? Wọ́n ti lọ, ipò àti pa yín, ẹ ti lọ, wọ́n bí yín re, ẹ ṣe fún family mi. Ah, ẹ wá sọ èyí tó kan ìyá bàbá ìyá láyà yín, torí máa wá ìdí àwọn ẹbí yín, mo máa wá gbogbo ìdílé yín. Nǹkan tó bá gbà la máa fi fún, máa wá. Mi ò tẹ́ ní bá yín ṣe léré ṣẹ̀bẹ́ ló ń béèrè ọ̀rọ̀ ní eléyà ní bá wọn sọ̀rọ̀ rárá. Ẹ kọ́ àwọn family yín sí problem. Nonsense, stupid set of adults. Wọn ò ní brain. Ayé àwọn ọmọ yín kò mú mi. Àwọn ọmọ yín, I can't blame you all. Ẹ bí ọmọ ológo, ẹ bí ọmọ ológo tó dàbí Mohbad, ẹ lè bí nínú yín.
Ẹ jọ, ẹ padà wá, mi mọ kí ló ń ṣe kínní ìgan báyìí.
Àwọn ẹni bí.
Wọ́n flag seriously wàhálà.
Ó ń dùn wọ́n ni, ó ń dùn wọ́n, ara ń ta wọ́n gidi gan.
Live mi ló máa tún sọ̀rọ̀ lórí live mi.
Thank you, Didi.
Ṣe rí i pé live mi live mi ló ń sọ̀rọ̀ lórí live mi o.
Thank you so much. God
Àti Kọfí.
Ó ti jápọ̀ o.
Àti Kọfí, wọ́n ti get
Ó ti jápọ̀ o.
Thank God. Thank you so much.
No, mo fẹ́ jáde kí n padà wá. Mo fẹ́ jáde kí n padà wá. But má jáde ṣe everybody máa tún bọ́lẹ̀ nísìn báyìí.
Yẹ ẹ já, ẹ mọ̀ kan tó máa ṣe. Kọfí, ẹ lọ sí WhatsApp yín.
Tí bá jáde kí n padà wá. Òbó ti jápọ̀ mọ́ fùrọ̀ báyẹn gbà wá o. Irọ́ ló pa, kò sí kan tó lè ṣe sí account mi. Ẹ gbọ́ ọmọ tó ń sọ̀rọ̀ lábẹ́ live yìí.
Olúrónbí jẹ̀jẹ́ ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́. Olúrónbí jẹ̀jẹ́ ọmọ rẹ̀, ọmọ rẹ̀ agbọ́n bí opó. Olúrónbí o, jọin jọin ìrókò jọin. Àti Ibrahima tó lọ tọrọ ọmọ lọ́wọ́ Allah àbí àti Olúrónbí bákan náà ni wọ́n. Ẹ wá pè yẹn fún wa nípa bá gbàgbọ́. Wúùsì kí ló fi gbàgbọ́ tó lọ mọ́mọ́ rẹ̀ lẹ́ẹ̀pọ̀ wọn pa á? Kí ló fi gbàgbọ́? Ta sítórì burúkú náà mú wá? Wáyé tí ò pọmọ yẹn, wáyé tí Aláàfin wá fún lágbò tó fi pa, wáyé tó fi tẹ̀jẹ́ lẹ́ǹjọ́ yẹn, wáyé tí ò máa lọ free? Sọkúsọ, nonsense. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká mọ̀ pé kò sí ní tán pè ní Islam ju pé wọ́n fẹ́ gbàlẹ̀ bàbá wa lọ. Kò dé tán pè ní Christian ju pé wọ́n fẹ́ wá yí èdè wa padà lọ. Wọ́n wá tó bá ní kí ni Christian mú wa, wọ́n nà ọmọ education wa. Ṣé òbó ò ní education tẹ́lẹ̀ ni? Ṣáà mọ bá ṣe ń wunṣọ ni? Ṣé àmọ́ bí wọ́n ṣe ń bá ṣe ń ṣẹ̀gẹ́ ni? Ta ló kọ́ wa ní bá ṣe ń ṣe láfún? Ta ló kọ́ wa bá ṣe ń ẹ̀gẹ́ lásán? Ẹ̀mọ́ tí Yorùbá fi ṣe ni. Yorùbá ṣe gàrí ńbẹ̀ nínú ẹ̀gẹ́, wọ́n ṣe láfún ńbẹ̀ nínú ẹ̀gẹ́, wọ́n ṣe iṣu ńbẹ̀, iṣu ẹ̀gẹ́ tún wà, ẹ̀gẹ́ tó ṣe é ṣèjẹ́ tún wà. Ok, nínú iṣu iyán wà, o lè jẹ iṣu lásán, o lè jẹ iyán. Wọ́n tún ní èlùbọ́ iṣu lọ́tọ̀, nǹkan mẹ́ta nínú iṣu. Wọ́n tún fi iṣu ṣàṣàrò, wọ́n tún fi ṣe ìkọ́kọrẹ́ nínú iṣu. Ẹ wo ohun tí a ti tẹ́ẹ̀tì nínú iṣu. Bàbá wa tún mú òwú wá àti ń wọn aṣọ òyìnbó bá wa ní kinní náà. Ẹ wá ń pè pé ọmọ education wa ṣe bí wọ́n yí èdè wa padà, wọ́n sọ wá dẹrú ni ká máa sọ èdè lédè, ká lè gbàgbé lórí èdè wa. Èdè wa ló dẹ̀ dára jù láyé, èdè tó ní respect, èdè tọ́lọ́run dá nínú Yorùbá yìí, nínú èdè Yorùbá nìkan ló ní respect kárí ayé. Ẹ̀yin ẹ̀mí ẹja jí ká má sùn o. Elédùmarè, àwọn irúnmalẹ̀ wọ́n wà pẹ̀lú wa o. Àwọn irúnmalẹ̀ wa ti jí, ẹja ràn wọ́n lọ́wọ́ o. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yẹ̀, ẹ̀làbọ̀ ṣiṣẹ́.
Ah, ẹ má bínú olóòtú, mo tún wọlé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan. Mo ṣe ẹ̀làbọ̀rú, mo ṣe ẹ̀làbọ̀yè, mo ṣe ẹ̀làbọ̀ ṣíṣe.
Gbogbo atọ́ àsúwò
Gbogbo àtọ́ àsúwèrè wòrè.
Mo kí gbogbo ilé.
Ẹ kú ètò. Olódùmarè á túbọ̀ máa fún yín ṣe o.
Ìyá mi, mò ń bọ̀, mò ń bọ̀ padà. Ẹ jẹ́ kí n wá ẹni tí mo sọ yẹn lọ.
And ilẹ̀ Yorùbá náà kò ní bàjẹ́. Ṣé rí bàbá wa tó tí wọ́n sọ̀rọ̀ tó ń sìn, wọ́n mẹ́nu bà kankan táwọn Amẹ́ríkà ń ṣe tí wọ́n pè ní Area 5, which is àwọn aliens yẹn, UFO, wọ́n máa ń pè ní UFO, unidentified flying object. Tá a bá wò dáadáa nílẹ̀ Yorùbá, ẹ rí wípé nígbà táwa sì kéré ńgbà yẹn, ó ní ìkọ̀kọ̀ tó máa ń pè nílùú wa tó máa ń pè ní àpàjá. Mo bóyá ẹ mọ kí nìyẹn, olótú, tó jẹ́ wípé lálẹ́ báyìí ó kàn máa lọ fò, ó máa lọ lókè, ó máa tanná, ó lè tanná yẹn fún bí 5 seconds, ẹni nínú yẹn mọ́.
Àfọ̀njá, Àfọ̀njá, Àfọ̀njá.
Kí lẹ pè sà?
Àfọ̀njá, Àfọ̀njá.
Àfọ̀njá, yes.
Wọ́n máa ń dá bẹ́ẹ̀, wọ́n máa ń dáná ẹ̀ sídìí àgbo báyìí, tẹ́ni á ti lọ tá ti bọ̀, iná yẹn gbọ́dọ̀ kú.
So
Wọ́n ń dáná ẹ̀ sídìí àgbo. Téèyàn ó ti lọ, téèyàn ó ti bọ̀, iná yẹn ò ní kú.
Yeah. Ṣe rí kíní yẹn, UFO yẹn, èmi náà ní máa wo gbangba kan, máa wo dáadáa bí àfọ̀njá yẹn ṣe máa ń fò lálẹ́, bẹ́ẹ̀ náà ni kíni yẹn ṣe máa ń fò. So tí máa wo kíní yẹn, ó máa ń rán mi tí pé àìkán báyìí náà àwa náà ní ilẹ̀ Yorùbá pọ̀ torúkọ táwa ń pè é. Mo wá wo bóyá ìkan kan náà ni pẹ̀lú ti èyí tí máa ń wò bọ̀, mi ò rí lè sọ yẹn. Ṣe rí Area 5 tẹ́gbọ́n ẹ mẹ́nubà yẹn, mo tún máa ń wo àwọn program kan náà tó máa ń pè ní Ògbójú Ọlọ́dẹ. Àwọn bàbá yẹn tó jẹ́ ọlọ́dẹ ìgbà yẹn, wọ́n máa ń sọ ìrírí wọn nínú igbó, wọ́n máa ń sọ ìrírí wọn, wọ́n dẹ̀ máa ń sọ bí àwọn báwọn ṣe máa ń ṣe ọ̀rẹ́ pẹ̀lú àwọn ìkan tó wà nínú igbó tẹ́pẹ́. Àwọn kìnìún yẹn, wọ́n máa ń fún wọn ní agbára, wọ́n á fún wọn níṣẹ́. But ní gbogbo ìgbà yẹn, ẹ mọ̀, technology kò tí dé gbogbo yẹn. Àwọn bàbá yẹn, wọn ò mọ̀ nípa technology, wọn ò mọ̀ nípa bóyá wọ́n ń ṣe fóònù or kọ̀ǹpútà. Ká ní pé bóyá wọ́n mọ̀ ń gbà yẹn ni, bóyá wọn ò bá ti get that kind of knowledge or that kind of wisdom láti àwọn kan tó wà nínú igbó yẹn, bóyá by now, bóyá ilẹ̀ Yorùbá àbá wà ní different level in terms of technology. You understand? So ẹni tó sọ̀rọ̀ tán yẹn, ìkan tó really sọ, in fact, wọ́n lè ní ẹ̀ is ó really make sense, ó really make sense, because kò sí kankan tí ẹ̀sìn Islam tó mú wá fún wa ju èdè lọ. Kò dẹ̀ sí kankan tá a fẹ́ fi èdè yẹn tá a fẹ́ fi ṣe. So kí Olódùmarè kó jọ̀wọ́ nílẹ̀ Yorùbá, kó gbà fún wa. Ibi tí because inú mi máa ń dùn wípé Yorùbá lè mi, torí pé mo ti bá ìyá mi ṣe, mo ti bá Indiani, mo ti bá Romaniani, gbogbo mo ti bá ṣe, mo mọ̀ wá wọn díẹ̀díẹ̀. Ó jẹ́ kí n mọ̀ wípé lóòótọ́ ọmọ Yorùbá, ọmọlúwàbí tó ń pè wá, òun gangan ni wá. So kí Olódùmarè kó jọ, ibi tí ògo Yorùbá tá ti tàn jáde, tá kárí ayé, because ìkan táwa ní nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ìlú míì tó ń ṣe dáadáa lè ní wọn ní. And then kí ló dé ó dè wá down tá a ṣe lọ síwájú? Òun ni pé Nàìjíríà òun ló dè wá down, tó jẹ́ kí ògo ọmọ Yorùbá kó bú jáde. So Nàìjíríà yẹn is a trap, trap ni fọmọ Yorùbá. Ẹ wò kan tí àwọn tí Awólọ́wọ̀ ti ń ṣe nígbà ayé Western Region gbà yẹn. Ẹ wo àwọn ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, gbogbo ẹ̀ tí wọ́n ti ṣe é lẹ̀, ó ń dálé nísìn, kò sí kankan mọ́ bẹ́ẹ̀. Ọmọ aláṣọ ó dẹni tó ń wà kísà wá di pé àwọn èèyàn wá bẹ̀ sí ń travel gorí omi lọ káàkiri láti lọ máa kàwé fún different things. Ọlọ́run kó ṣàánú wa. Olóòtú, ẹ máa bẹ́tò bọ̀.
Ẹ ṣé gan-an ni adúpẹ́, ẹ ṣé gan-an ni adúpẹ́. Ìlàbọ̀ yìí bó ṣiṣẹ́.
Gbogbo ọmọ Yorùbá nílé lóko.
Queen SK 907.
Gbogbo ọmọ Yorùbá nílé lóko.
Queen SK 907.
Ní bàjẹ́ láṣẹ lọ.
Queen SK 907.
Ìjó bìjó, ayọ̀ báyọ̀, ẹ̀là kúkú rọ̀ fún alágbára Ọlọ́run. Ṣé rí àkíyèsí tí mo fẹ́ pe gbogbo ọmọ Yorùbá sí nílé lóko lọ́rìnrìn àjò ni wípé ẹ wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Yorùbá lónìí, ó dá mi lójú pa tó àdá mi ì mọ ibi tí mo lè wà. Màá sọ pé wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ọmọ Yorùbá lónìí. Torí nígbà tí mo wà kékeré náà, tó ọmọ kékeré ṣì ni mí o, ṣùgbọ́n nígbà tí mo wà kékeré mo dandan kú dánwò gan gan gan. So àwọn igi kan wà wájú ilé wa ń gbà kan báyìí. Bàbá yẹn ti ṣaláìsí, ẹ̀gbọ́n bàbá mi ni òun ló fi mi wọlé orò. Bàbá yẹn ló fi mi wọlé orò. Ó ní tí nǹkan bá yí, tó bá ṣe kinní kan, tá a bá wà láàárín ogunlọ́gbọ̀ èrò, tí nǹkan bá fẹ́ ṣe obìnrin tó fẹ́ yí padà, nǹkan báyìí là á ṣe. Nǹkan yẹn tó fún mi lọ́jọ́ kìíní àná, mo fi pa igi méjèèjì tó wà lé wa níwájú ilé wa gbà yìí. Tó ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, ẹjá padà sílé, ẹjá jí gìrì nínú ìṣẹ̀ṣe. Kò sí ìdílé kan tó wà nílẹ̀ Yorùbá nínú ẹ̀ka òtún ojíire tí ò ní ṣẹ̀ṣe tiẹ̀, tí ò ní. Mi ì mọ bó ṣe fẹ́ jẹ́ ìwọ gan tó já àfáàn gan, kò sí nínú background ẹ, nínú ibi tán ti bí ẹ, ìṣẹ̀ṣe kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Torí òun máa gbọ́ ògùn kinní kan, adéṣe kinní kan, igbá yẹ bẹ́ẹ̀ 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 lọ. Kò sí. Ó ẹja padà sílé òòṣà tó bá gba epo, ẹja fún lépo. Òòṣà tó ń gbòbí ẹ fún lóbì tó ń gbà lásìkò. Orí tó ń gba ẹran ẹfun lẹ́ran tó ń gbà lásìkò. Tá a bá ṣe é, ẹ jẹ́ ká wá wò ó pé tí àwọn ogun ṣe ń bọ̀, ṣùgbọ́n náà ò ní jẹ́ kó gun borí wa. Tígbà yẹn bá wá dé, bóyá gbogbo àwọn òòṣà yẹn ò ní dìde fún wa jà pátápátá, wọ́n gbé wa jà pátápátá láìpẹ́ yọ. Torí lè tó ń gbé epo tẹ́ ti fún lépo tẹ́ ẹ̀ fún lé ìwọ̀ jẹ mọ́. Ó ẹja padà síbi tá a ti dìde. Ẹja wọ ẹ̀yìn wò, ká padà síbi tá a ti dìde, ká ṣe ojúṣe nínú ìdílé oníkálukú, lọ́dọ̀ oníkálukú, nínú ìlú oníkálukú. Ẹja ṣojúṣe. Tá a bá ṣojúṣe gbogbo ẹ kinní kan, àwọn kan bọ̀, àwọn kan kógun bọ̀, wọ́n padà tẹ́ náà ni. Mo nígbàgbọ́ yẹn, mo nígbàgbọ́ yẹn, torí lémi o, mi ì lè fẹ́ ṣàdúrà fún anybody nídìí òòṣà àbí nídìí orò. Màá kọ́kọ́ fèpè kalẹ̀ ná pé gbogbo ẹ̀dákẹ́dá ilé tó bá náà máa gbógun ti ṣẹ̀ṣe, kó rí báyìí fún, kó rí báyìí fún. Èmi ò gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan, màá kọ́kọ́ fèpè yẹn kalẹ̀. So ẹja padà, àwọn tá a láǹfààní àti wà ń lé àwọn nǹkan tó bá ṣe lórí ìrùn oníkálukú, ẹ dákun, ẹja máa wò, ẹja wà òkọ́ṣe àwọn baba ńlá baba wa. Kò síbi tí ò sógun o, ṣùgbọ́n ogun ò ní borí wa. Sẹ̀ríà kóòtù tán tó fẹ́ wáyé ládó, ojú lásán kọ́ ni gbogbo ẹ̀ fi parẹ́ o, ojú lásán kọ́. Àwọn àgbààgbà tí ń bẹ́ẹ̀ náà, ó ní àwọn nǹkan tán ti gbé nípasẹ̀, ó ní ibi tán ti forí kàn, ó níbi tán ti fẹsẹ̀ kàn náà tí ò padà ṣeé ṣe o, torí àwọn náà wọn ò mú ní kékeré o. Tó ẹ dákun, ọmọ Yorùbá, ẹja jí gìrì, ẹja jí gìrì. Adúpẹ́ pé àwọn kankan ti ń padà wálé díẹ̀díẹ̀, ìṣẹ̀ṣe ti ń gbayé lọ. Ẹ dákun, torí Elédùmarè, àní dààmú o, láṣẹ lọ́wọ́ fọlọ́kàn àsọdá ṣẹlẹ̀ àbọ̀rọ̀ ẹ̀ lọ́kọ̀ yìí o.
Kọ́hún bàbá mi. Àmì Royal Day ṣe fẹ́ gbẹ́nu sí ni.
Ojú ajá ṣẹ̀jẹ̀ ẹgbọ́n sókè.
Bàmí DJ ẹ̀kọ́ òun náà látẹ̀kan. Ẹ̀yẹ́ mọ́ yé mi, á dá fún gbogbo wa o. Oníkàlùkù ló ti sọ̀rọ̀. Everybody ti sọ tẹnu ẹ̀. So
Ojú ajá yìí náà gbóhùn sókè, ẹ bá wa sọ̀rọ̀.
Náà ni mò ń sọ, màámi.
Ẹ káàbọ̀.
Mo ní ẹ yes ma. Mo ní òun náà everybody ti sọ yẹn. Gbogbo wa la ti sọ̀rọ̀, a ti sọ ibi tí padà ti ń ta gbogbo wa lẹ́sẹ̀. So àsìkò wa tó báyìí.
Kí gbogbo wa, àwọn ọmọ káàárọ̀ oòjíire, ká panupọ̀, ká panupọ̀, ká lé àwọn ọ̀tá wa, ká lé wọn jìnnà, ká lè ráyè gún wa lórí àpèrè wa tí àwọn baba ńlá baba wa wọ́n ti pèsè fún wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. A máa ju wa ṣe o.
Ẹ jẹ́ nǹkan sáré sọ̀rọ̀ ṣókí kí n fi kí everybody lẹ́yìn, kí n fi kí lẹ́yìn. Ṣe rí nǹkan tó jẹ́ kí gbogbo wa kọ́kọ́ mọ̀ ni pé irun ẹ ó kọ́kọ́ ṣe pàtàkì. Yorùbá first, ọmọ káàárọ̀ oòjíire first, Islam second, Allah third. Ó jẹ́ ẹ̀yìn ló jẹ́ kí gbogbo wọn wà. Irun ẹ gangan ni aṣíwájú ẹ̀, because tó bá tí irun ẹ ò bá sí, ìwọ gan ò ní sí. So ṣó ti yé? Kò dẹ̀ sí tí wọ́n bá kógun jálẹ̀ Yorùbá tí ò ṣeé ṣe, tílẹ̀ Yorùbá ò bá dẹ̀ sílẹ̀ ní, tí ogun bá jalẹ̀ Yorùbá, táwọn olórí burúkú tó bá ṣe bí àwọn ti Fúlàní, kò sílùú kan tó máa gbà wá tí ò bá ṣe ilẹ̀ Yorùbá tó jẹ́ pé aláti tún ilẹ̀ yẹn náà ṣe. Torí ẹ̀ ló ṣe ṣe pàtàkì. Àwọn èèyàn tó máa, especially ẹ̀sìn Islam, ọmọ ìyá mi inú ẹ̀sìn, ìtànjẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Kò sí nǹkan tó ń jẹ́ ọmọ ìyá mi inú ẹ̀sìn o. Bí Muslim ṣe máa ń ṣe nìyẹn. Tó bá lọ sí gbogbo àgbáyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú wà tó jẹ́ pé Islam ló fi gba gbogbo ìlú wọn lénìí. Mo máa kọ́kọ́ bá yín rẹ́rìn ní Islam ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀rín ni. Tẹ bá rántí àwọn àfáà yẹn tó bá ń sọ làkúndí làkúndí yẹn, nígbà tí Muhammed lo gbólóhùn yẹn ni nígbà tó wà ní Mecca, torí pé ọwọ́ wọn ò tí ì tẹ̀kú dà. Ẹ nípa àwọn àfáà yẹn tó bá ti fà ṣe tàkíà tó máa ń ṣe yẹn, bá ní ẹ Kùránì sọ pé ẹ̀yẹ ṣe ti káwa náà ṣe titi wa. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ ni o. Ìgbà tí Muslim máa ń sọ ọ̀rọ̀ yẹn nígbà tágbára ò tí ì dé sọ́wọ́ wọn, tọ́wọ́n ò tí ì tẹ̀kú dà lọ́ máa ń sọ bẹ́ẹ̀ o. Ẹni pé nígbà tí Muhammed tó kúrò ní Mecca tó lọ Mẹ̀dínà, tó rí ní pé àwọn ti pọ̀ ju àwọn ọ̀ṣẹbọ lọ níbẹ̀, kí ló sọ? Ó ní ẹ lọ pa wọ́n, ó ní kẹ́ pa wọ́n, kẹ́ gé wọn, ó ní kẹ́ lọ pa gbogbo wọn dànù ní ló sọ. Kò sọ pé ẹ jẹ́ kó ṣe tán káwọn ṣe titi wa o. Irọ́ o, kò sọ bẹ́ẹ̀. Ó change làkúndí làkúndí yẹn ni o. Nǹkan tí mo ṣe ń sọ ni pé Islam ẹ̀sìn burúkú gbáà ni. Ìtànjẹ àwọn tó wá ní Islam is a religion of peace, bàbá ńlá irọ́ ni. Jupájusẹ̀ fún ọ̀nà Allah, total submission to the will of Allah. Nígbà ló wá change Islam sí religion of peace? Ẹ gbogbo wa mọ̀ pé Islam, total submission to will of Allah ní Islam jẹ́. Jupájusẹ̀ sọ́nà Allah, ó ti tán ní Islam jẹ́. Wọ́n fẹ́ wá ṣe wọ́n máa purọ́. Islam is a religion, níbo ló jẹ́ religion of peace? Ẹ níbo ló fi jẹ́ religion of peace? And tó yẹ Nàìjíríà orí burúkú yìí tí a dẹ̀ wà, òun dẹ̀ ló fà gbówèrè yìí. Àṣẹ constitution Nàìjíríà ṣó orí burúkú sàríà yìí wà ń bẹ̀ tó ti fi sí, tó ń sọ pé àwọn mùsùlùmí àti kínní 1999 constitution tó yẹ sọ pé 99 constitution yẹn kò ń ṣe constitution títí wa, military decree ni.
Military decree ni, bẹ́ẹ̀ ni.
Ọbásanjọ́ photocopy lọ gbélé lọ́wọ́, làwọn Abdulsalam gbélé lọ́wọ́. Military decree ni, kò ká ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó wà ní constitution orí burúkú náà. Sàríà gbogbo ẹ̀ ló ti kó sínú ẹ̀. Tó yẹn sọ táwọn náà ṣe ń sọ pé mùsùlùmí ní ẹ̀tọ́, wọn ò ní kí everybody wá ṣe bọ̀bọ́ yẹn ṣe tó fi gbalẹ̀ náà nìyẹn. Sultan dẹ̀ ni aṣojú àwọn Saudi Arabia ní Nàìjíríà, òun ló lórí wọn fún gbogbo mùsùlùmí ní Nàìjíríà. Nǹkan tó bá sọ lábẹ́ gé, òun náà ti dá sí. Torí àti sọ pé a fẹ́ gbé ìgbésẹ̀ kan ní pé wọ́n máa amend the constitution náà ni, a máa gbìyànjú ẹ̀ náà ni. Tó wá pé inú Nàìjíríà náà láyé wa, àwọn senators àtàwọn House of Reps, they have to amend that constitution. Ibi tó ti ní Sharia ti jẹ́ legal system, case study kan ṣẹlẹ̀, òun náà ló máa fi amend constitution yẹn. Tẹ́lẹ̀ wọ́n pè ní customary, but ní 1998 mo wo kí constitution Nàìjíríà kíní kan, Akama versus kíní kan ṣá, òun ló fi sọ di legal system ní Nàìjíríà. Wọ́n dẹ̀ bo àwọn àṣírí, wọ́n bò sínú constitution. Ọlọ́mọ yẹ kéèyàn jàjẹ̀ bí àwọn house of, they have to raise it in the ní House of Assembly. Wọ́n ní wọ́n láti amend the constitution yẹn. Sharia law, no, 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 no.
Kò ń ṣe legal system nínú Nàìjíríà. Irọ́, àwọn ò gbà yẹ, àgbà yẹ. Wọ́n ṣẹ̀fẹ̀ máa lọ agbára yẹn fún wa ń sìn nìyẹn. Kọ́ tí mo kàn ní kí n fi kún gbogbo ẹ̀ lẹ́yìn ni o. Ẹ̀sìn burú, ẹ̀sìn tó bá ti sọ fún ẹ ní pé kó ju nǹkan táwọn bàbá ńlá ẹ̀ ṣe, kó gba tiwọn, ẹ̀sìn yẹn ó dájúdájú ní pé ẹ̀sìn yẹn ò ń ṣe fún tiẹ̀ ni. Mo dẹ̀ yìí sọ̀rọ̀ kan, mo ní ìlú wo ló wà ní àgbáyé yìí tó jẹ́ pé wọ́n ò fi àwọn baba ńlá wọn ṣe tí ìlú yẹn ṣoríire? Ẹ lọ bá mi porúkọ ìlú yẹn síta. Kò sí. Tẹ bá máa rí àwọn ìlú bẹ́ẹ̀, Áfíríkà ló wà. Torí ẹ̀ lè ṣe rí Áfíríkà à ní àṣeyọrí. Christianity àti Islam la mú ju àwọn nǹkan baba ńlá wa lọ. Kò possible. It's a simple arithmetic. Báwo ló ṣe máa pe Jésù lórí ilẹ̀? Báwo ló ṣe máa pe Jésù lórí ilẹ̀ Ọbàtálá, lórí ilẹ̀ Ṣàngó, lórí ilẹ̀ Ògún? Báwo ló ṣe máa pe Muhammed lórí ilẹ̀? It's not possible now. Ẹ dẹ̀ ní iye ìyà yẹn máa jẹ. The more churches and mosques we have, ìyà yẹn máa jẹ wá ni. Kò possible. The more churches we keep having, ìyà yẹn máa peléke ni. Ẹ yà tètè lọ bá Adébóyè. Èyí tó tún fẹ́ lọ kọ́ yẹ, ó tún fẹ́ fìyà jẹ wá sí ni o. Òun náà tún fẹ́ lọ kọ́ another 100,000 capacity tó dé burúkú bàbá yẹn. The more church, kí ló dé tó tẹ̀ ṣe ń dá church lẹ̀? Kò tẹ̀ yé mi.
Ó lè gbé, ó lè gbà gbogbo wọn ń ṣe. Ó lè gbé, ó lè gbà ní gbogbo wọn ń ṣe.
Ẹ wáyé tó ń fi tó ń kọ́ church, tó ń kọ́ mọ́ṣáláṣí? I don't understand. Ẹ ah ah ah.
Very, very sharp guy now.
One day off, one day off. Yesterday work, today off. Okay. All right.
Gamsi Koko, he was paid 1 million naira. He stated 1 million naira was paid to him. That means all this money was paid. So whatever it is that these people are telling us, the 9 million naira, they should please do us good to tell us what he itemized to get to 9 million. And if Baba Mohbad, thank you. If Baba Mohbad is also going to be, Baba Mohbad to also tell us or point out to us that this is how they responded to the letter. If they have forgotten some things, we will go remind them. Because maybe things we have forgotten, we have not forgotten. There's a lot of things. And also, in the letter they are going to be writing to him, they should also remind him of the action he took when he was saying all of these things in social media, giving wrong figures, amount of figures, which could backfire in future. If you are stating that 1 million naira was paid to you to fight case of Gamsi Koko, is it true? So before we go to court, before we start dragging this, we need to know what is the content of the 9 million naira is requesting for, and we need to let Baba Mohbad needs to let us know how he has responded to the 9 million naira letter. Then we can know if we have to, you don't mind taking the 9 million naira to sue him to court, and also to challenge his certificate and the certificate of his chamber. Once you are challenging the certificate of the chamber, it comes with the names of the people that participated in that case. So the integrity of the chamber is at stake. The integrity of every lawyer that has been participating in this case too is at stake. So either way, we just need to make sure that Baba Mohbad's legal team, which is SAN Shittu, proceed to the inquest and request for the new date for the inquest, while we continue with the Eniyan Shoro, the DNA case. As it is right now, we know what the situation with the DNA case is, all right? All they need to do is just to hold on a little bit while this case is going on. DNA case is in sacrosanct, just as inquest is sacrosanct too. Now, we don't know how many more fights we need to fight, how many more applications we need to do to bring these people back. We don't even know how long it's going to take us to bring them back. You know? So SAN Shittu's case is that let him get the inquest ready and let Baba Mohbad furnish us with the letter of his client, because the money is for the public. So we demand that letter that he wrote to them to request for 9 million should be shared with us, not just some group of people. And let me tell you the funniest part, the group of people that he gave his own 9 million naira letter to did not contribute in the GoFundMe. They outrightly said it. Wig na Wig stated that kọ́bọ̀ mi ò sí nínú GoFundMe wọn. She will rather use her own money to pay money for those people that are coming to her platform.
Yes, she said she'd rather use it to buy coins for people that are coming to her platform to. So if Lukman is saying that he's paid into GoFundMe and he has threatened that much, they have threatened that much, the entire people that have contributed money to that GoFundMe needs to know the content of that letter that Wig Na Wig is reading, the one that Yemane read, the one that Lukman read, and the one that Baba Mohbad is responding to. So if Baba Mohbad is responding, if Baba Mohbad is not responding right, we go.
Oh, but sorry to interject you, Bayo Bill. Are you saying that there is a letter that is being read on this platform?
No. I mean, if somebody is saying, now I'm hearing 9 million, right? And you said Wig Na Wig was saying something about 9 million, right?
Yeah. They were having that discussion on Papa.
Right. Now, it is now consistent that 9 million naira is in play.
Yeah. I think.
So, I mean, if he has written, if he is requesting for 9 million, I'm sure he's not going to be requesting for 9 million naira verbally.
Obviously.
Oh, yeah. So whatever way he has requested for 9 million, I will believe that Wig Na Wig has that document. Lukman has it.
Okay.
You understand?
Okay.
So that document, I'm sure Baba Mohbad has it too, and none of us here has seen it, because if I see it, I go talk, I go shout. And if this document is Baba Mohbad and he's requesting for this, I think we should give us this document. Let us analyze it. Let us point out. Let us remind him where he's coming from and where he's going to. And let us start looking for a way forward. Because the 9 million naira he's requesting for is not about Mohbad's money. It is the public generated fund. Right?
But he's not requesting it from public. He's requesting it from Baba Mohbad.
Yeah, but Baba Mohbad is just, I'm sorry to use that word, it's just somebody that depends on the public to assist him to seek for justice.
Or could it be that's why the barrister came to public to say, because Aries was trying to prove a point that he has not come to split anything outside. There's no breach of confidentiality in what Barrister Odumosu did. You know,
Yeah, maybe, the thing is that some people are smart with mouth, but not smart in the head. You understand?
You've answered my question. You don't need to go further.
Thank you.
You understand my question.
Hello, Honorable York. Can I quickly just give us this information?
Yes, ma'am.
So I just called my kid sister. She said if we should check with Baba, if the agreement he had with Baba, because I insisted that it was pro bono, that if it is pro bono, Baba will not pay him any money. He's not entitled to any legal fee if Baba, they had the agreement of doing pro bono with Baba, and that is just it. I just want us, someone to get across to Baba to know if actually it's pro bono that he signed with Baba.
He also said he confirmed it on Arifala's platform that he was pro bono, but every other this thing they had agreements, every other cases.
So he's not entitled to any legal fee except if there are still some money they owe him, they're supposed to pay off. I don't know. But for legal fee, he's not entitled to any legal fee from Baba. That's just it.
Mommy, Mommy, ẹ jọ̀ọ́, Mommy, please. I would like for you to please help us ask. Sorry, ma. Please, I would like for you to help us ask your sister, because she's a legal person.
Yes, sir.
Now, in this type of matter, what should the current lawyer do, or what are the steps that that lawyer could be taking right now legally? In this case, SAN Shittu.
Well,
What is it that he will be doing or he could do?
I've asked from her because she is not a TikToker. This case, she knows about this case very well. And she's been giving us the idea of what, and SAN Shittu, truly SAN Shittu has been performing wonderfully. That is our own expectation from what SAN Shittu has been doing. You get it?
So, to me, the route SAN Shittu is going, because she was the first person that said, they should bring those people to court. By the time the lawyer drilled them, just 30 minutes, we will get the truth of the matter from their mouth. If they will not allow the toxicology and whatever, the DNA, the letter written by Mohbad, and those people, let them. That's why they are preventing SAN Shittu to drill these people at the inquest. That is why they are blocking it.
Mommy, I'm sorry, ma. Maybe I didn't frame my question properly.
Okay, sir.
What I'm saying is that Odumosu is there. He has been terminated. And let us assume now that Baba Mohbad now retain me and say, "Oh yeah, you are my new lawyer." But I can't get the file from Odumosu.
Okay.
Do I have
Just give me some minutes. I will get back. Just give me some minutes.
What is it that I can do or that the law permits me to do as the new lawyer? Please, can you help us ask her?
I will get back.
Mr. Odumosu is like adìẹ dà mí lóògùn nù, màá fọ́ lẹ́yìn. That's how it is because I don't.
Ibi tó Ibi tí ó bá ti sáré lọ tó fẹ́ lọ fọ́ ẹyin adìyẹ làwa ti máa fi gbóngbó fọ́ orí tiẹ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Yes. So I don't think there should be any issue here. What I just want to tell all of us, or what I want to advise, you see, if we are very conversant with legal proceedings, sometimes it takes time. And I want us to draw energy from the fact that we have remained resolute, consistent, determined for over one year on this case. So even if their delay in handing over or all their delay tactics comes to play and to delay the case, we are ready. We are not.
Mr. Tarzan, the only thing that I know that worries me today has been solved, that Shittu can go ahead, request for inquest to open and be doing his own job.
Yes,
That is the only thing. Every other thing, I mean, pertaining to Ènìyàn Ṣòro, whatever he wants, we will give. Whatever he wants, like tó bá jẹ́ ikú ló fẹ́ fi ṣèrè jẹ́ lórí kínní, a máa fún ní kú. Tó bá dẹ̀ máa live long lórí iṣẹ́ yìí náà, Olùwà máa tún fún. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé mi ò fẹ́ anything. That's why I was asking if it's timely, so that it will not be like Baba is the one delaying inquest after it's opened. So if Barrister, I mean, SAN Shittu can go ahead with his job, I don't have problem again. We will now pay attention to Ènìyàn Ṣòro on the letter, where and how he sum up all the money and be demanding for 9 million from public. We want to know. That's why I said all your receipts, and then how Baba consents to you that, okay, oh, once you want to spend all this money on my behalf, oh, go ahead. Any consent that that man gave to him to spend that money, we will now be asking. Thank you, Mr. Tarzan.
Yes, Very much.
Mummy coach. Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ bèrè question. Ṣé SAN Shittu kò fún bàbá ní advice bó ṣe máa go with Barrister Odumosu ni, because he's supposed to
Ẹ mọ̀ pé sometimes tó bá tiẹ̀ fún wọn, a lè máa discuss. Èmi ò mọ.
No, I'm not saying you discuss it.
A lè máa No, èmi kàn sọ ni pé àní lè mọ̀ ní bíbá.
I understand.
There is not something we can be discussing.
And that's what I'm saying. Àní lè sọ bíbá.
But I just spoke to one of my brother lawyer now, and he said if it's pro bono, that he's not paying a dime. But if there is what they call conditional pro bono, that if they entered an agreement on conditional pro bono, that yeah, it could have bẹ́ẹ̀ni pé okay o, ẹ fẹ́ claim damages ni, but ẹ tí lówó, so màá bá yín ṣe case yẹn, tá bá ti wá, tá bá ti gba case yẹn, tá bá ti claim damages tán, ẹ bí a 10% àbí 20% lẹ́ẹ̀ máa fún mi.
He said that is what they call conditional pro bono. But if it's pro bono, that's one dime by bàbá ò ní san. So for me, Let us wait for.
Daddy York. But the people should get across to Baba so that they will not gag Baba. Baba should not sign any. In fact, he should not pick any call from both rats from now on. And Baba should not go to 2H radio.
Bàbá ti block wọn, iṣẹ́ ìránṣẹ́ Sáré kiri.
This 9 million, 10 million, 5 million thing, Mommy Bosunbola Jollibee, that we see here today, the story emanates from Kudi's table.
Exactly, ma.
The story emanates from Kudi's table to get back at Baba Because they were even making jest.
And that was about 3, 4 weeks ago, ma. It was around December time.
They were even making jest of Baba like, okay, ìgbà tí wọn ò lówó, no, ìgbà tí wọn ò lówó nígbà tó ń fẹ́ lé Fadilé, ṣèbí gbà yẹn ni kíní wá mú 1 million, Ada Rivers mú 1 million wá. Then I have to type there that out of the 1 million, you Moses, you collect 250. I write it there. I say, remember that the 250 of that 1 million is with you, Moses. So that you will know it is not only you that know story of this justice for Mohbad. Many people are here that they are not going and they are not destroying what they are building. Yeye Kudi was the one that put that 10 million. I'm saying it in Yosoro's mouth. I'm telling you, Yeye Kudi was the one that bring the story of that million, 10 million. It is that lady that when you know Boss Rat, Shoke Shodoni, Oledeni. Their problem is nobody is paying attention to them. They want to eat money where they did not work. Baba is fighting for justice. They are looking onto property. Olè ní gbogbo wọn. Olè. Boss Rat is a thief. African Television is a thief. And I want to see something here today. Before all of us find ourselves, African Television, please, Other Universe, all of them, Boss Rats, they are on the same platform. And that is why they cannot talk about the 632 allegedly. So what I'm saying is all these people are being together on justice for Mohbad to steal you, to steal money. They are being together. And they want that because all of them want to hold a foundation. They were in that meeting. All of them want to start a foundation and they don't know who to go first so that they can use this foundation to take all the money away from justice for Mohbad. Bisi wọ́n ti dé nìyẹn. African Television was the first person that quickly go and run to Baba and do contract and make Baba want to sign 70-30. So that is, they all know themselves. They have been working together. They have been working together. It is not today that people keep quiet and they are not saying anything. To me, pé wọn ò ríran àbí wọn mọ nǹkan tó ń lọ. Everybody wants peace and they want Baba to win this case. How will you be a lawyer and you file and you misfile a case that you were paid 1 million for and wá gbé 9 million jáde báyìí? Àwọn àrò bóyá àwọn kan gọ̀, wọ́n kàn máa sanwó fún ẹ. What makes me to be asking about time is the inquest. I don't want Lagos State government or commissioner of law, I mean, in Lagos to say, it's Baba Mohbad, because it's going to be easy on them to say, we are going to stop this inquest because the family is holding it, blah, blah, blah. If Sanshitu can go ahead and do his job, we are here. The Oshoro might be listening. Àwọn kan wà tán jókòó lórí ẹ̀. It's too much.
Please, ma, I just want to say something. I don't know, bóyá orí tèmi dẹ̀ ló ń rí báyìí. Honestly, for a case of this magnitude, for a case that everybody around the world were interested in, I do not know how we found ourselves being cornered by these people like this. I just cannot understand.
Mommy Rihanna, ask
Now, I think, hold on, ma, hold on, hold on, ma, please, ma, let me finish, ma. You'll take it from me. I want to believe that as of the time they set up the contract or talk to Odumosu to be in charge of this case,
I want to believe that people that know what they are doing would have been working with him or ask him question or draw a contract with him. And we know and he knows where he stands. When we ask him to pen down, he will know that, okay, it is time for him to pen down. Now we cannot get hold of any contract if there is any. And the way he's now throwing us here and there. Our tati law school gone. We know that things of this magnitude, somebody cannot just take it with levity or just take one man, only just one man to be in charge of this. A man that do not know his right hand. I'm sorry, I don't mean to be disrespectful, but it seems like the person in charge of Odumosu himself does not know his right to his wrong. He does not know what he's doing. Hence, we find ourselves where we are now. Because if there's any contract, no lawyer in his brain, ló máa mọ̀ pé òun wà binding with this contract. Ló máa toss wa around like this. No lawyer. Would they know that what I want to mess up somehow, somewhere? For him to be doing this now, he will now turn around to say maybe he's a contractor or based on Tabawu in case iye tó máa gbà lélẹ́yìí o. And how would you say it is not like that when there's no contract or any agreement from the start? It's a shame.
Calm down a little bit. Let us.
It's not that there's no agreement. There's a contract from start. You shouldn't go that route. There's a contract, and all this one is not in those things. It is those people that is trying to make it look like it was during Fadile that, and I thank God people are not sleeping. We are going places with this, what is his name? Eniyoshoro, because this is different. This is different. We thought before that Fadile is pro bono. That the York just make us understand now that Fadile wasn't a pro bono. And the mistake we are all making here is that anytime we are going to do anything now, we have to really, really be patient and then read whatever we are going to allow Baba to sign and proofread it for Baba before anybody. Then maybe we need a lawyer among you that can, I mean, bring out their time to look at whatever contract we are signing.
And sorry, To even interject you, I heard that part of their contract was that if need be, that he's going to appear in person when the need arises.
that Baba is going to enter now.
And we've not seen him in the inquest since. That was part of what I mean, the condition he gave the family. So I don't understand, but let's keep it calm. Let's hear since they have sent a
Honorable, there's one word I need that, and I want clarity. Who introduced Odumosu to this justice? Want to know the person, because that person will take us places. Who is the person that say Odumosu is the one that who recommend that man?
Yes, so we want to know.
That person's personality is in question. Be asking this question. I want to know who is that person that bring Odumosu on board before Muyiwa will accept, or is it that Muyiwa know Odumosu in what is it called? Oduduwa, abi? All this, I want to know.
Mommy Coach. Mommy Coach.
Yes, ma'am.
Mama, one with God. I mean, but Odumosu himself stated that a lady called him from America to take up this case. Not once, not twice. It didn't say a man, no. It said a woman from America called him up. So that woman is who we are looking for. I don't want to say it's one with God, but we want to know exactly that woman that bothered him.
Mommy Rihanna, that brought him. Because that is where this problem is coming from. Oh. That person that brought him will come and be the one to explain all these questions. If you bring someone to justice, and we are needing the person to do the needful.
Before I introduce anybody to sell you something, it must be somebody that I can talk to. We want to even know. I want to know. I live in America and I'm a woman. And I don't know. If they say a lady in America, they can say, okay, oh, the lady is a coach, oh, is Lone Ranger. Oh. I'm not the person. We want to know. Whatever name is the handler of that person's name.
Ẹ ti béèrè Question lọ́wọ́ wa, ẹ̀ dẹ̀ porúkọ mi, porúkọ báyìí, ẹ jẹ́ kí n dáhùn nǹkan tèmi mọ̀. Nǹkan tèmi mọ̀ ni pé mi ò mọ ẹni tó gbé Òdùmọ̀ṣù wá o. Ìgbà tí bíbá náà láti gbọ́ pé ó ń bòde àkọsí àti pé èmi ò mọ, ẹ má sọ pé mo mọ̀ ọ́, ẹ jọ̀ọ́ o, comment section, I didn't know anything.
Honorable York.
Èèyàn kan tí ń kọ́ comment section pé I'm sure Bayo York will know the I don't know nada, I don't know anything. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Honorable York, Mommy Coach, Mommy Rianu.
Sir?
You see, Yoruba has an adage. I don't know Yes, ma'am.
Mr. Tarzan, Mr. Tarzan. Let me Let me even bust you a little bit.
Yes, sir.
You see that guy they call Boss Man, that Lookman. He has said it in a life that they should be ready that they're going to slam Baba. Now he's saying that ṣé bóun ti warn wa tẹ́lẹ̀, ṣe bóun ti warn wa tẹ́lẹ̀ now pé ṣe wọ́n ti slam wa ní 9 million báyìí, say who go pay? Now I think there are some things we need to understand, and maybe not today. Let me get my findings. Maybe tomorrow is Friday. Maybe tomorrow evening when I'm live, when we are live, we talk about it because we need to read. We need to read that 9 million thing. We need to know where it's coming from. We need to know who is writing. Then there are some questions we need to ask Mr. Muyiwa. Who did you engage? Is it Taiwo Odumosu you engaged or Monisola Odumosu? We're getting confused here. There is a place on Arise TV, Monisola was addressed as the head legal team of this case. So me, I'm confused. Is it Monisola that is asking for 9 million? Or is Taiwo Odumosu that is asking? Because both of them are lawyers and they are running different chamber. So we need to know so that we need to know where we're going to channel our energy to. So tomorrow we're going to have this. I don't really want to go into this thingy before, but pẹ̀lú gbogbo eléyìí tí mo ti ń rí online yẹn, ṣé we no tell una ní we go slam wetin we go slam. Now we will come, a máa fọ́ gbogbo ẹ̀ lójú. Then we now be writing, asking those questions that we need to ask. Now if it's Monisola, Baba never contacted Monisola. And I think at this point in time, the public will now rise to the occasion of calling the appropriate quarters that needs to hear this thing, because I don't know why I will hire you and you go and give me your son or your daughter to be representing a case that I am dealing with you directly. So please, on this note, this aspect.
Honorable Daddy York, hold on, please. One more thing I want to say.
Mr. Tarzan ló sọ̀rọ̀ tí wọ́n hijack wọn o.
Mr. Tarzan, I'm sorry. Boss Rat, 9 million will not kill justice for Mohbad. If it is asked for in a rightful way, we will not steal from anybody. We will not steal from anybody. As far as I know, if this 9,000 is the right thing to do, it will not kill us in justice for Mohbad. And we will never be put to shame. Joseph Aloba will walk on your head, bossman. Kudi, Yeye Kudi, Joseph Aloba will use your head as sole to his shoe. Moses, the same thing goes to you. All of you will be put to shame. If this 9 million you think is big, it's not bigger than justice for Mohbad. Ojú máa ti gbogbo yín. And that is what I want to say now. I'm sorry, Mr. Tarzan and Honorable York Daddy. Thank you.
Yes, ma. Yes, ma. Thank you very much, ma. You see, what I think we need to concentrate on right now is just moving forward. If Odumosu thinks that Baba is owing him, let him take Baba to court. That will be a separate case on its own. And as you have confirmed here, that he He not handing over does not stop SAN Shittu from proceeding with the case. That's it. So go to ṣùgbọ́n òun ló sọ pé he is old. Go to court.
Mr. Tarzan.
Yes, sir.
A bá dé bridge, a máa sọ gbogbo ẹ̀dá ruggedity, a máa cross yẹ. Tó bá jẹ́ pé ká gbé lọ́ọ̀yà ká sue Odumosu separately as public in this regard, we do it. We knew what we went through in this case. Nobody can sit on anywhere and you just jeopardize it. You agreed to be a pro bono, and your own firm is not even Hill City. Your own firm is Alpha. They contacted you. Your daughter is claiming on her rights that she's the one represent, she's the head of legal team. I don't even understand. Mi mọ bí gbogbo wọn, Mr. Muyiwa gan ò sọ, ta ló ń gbéṣẹ́ fún? Gbogbo kátìkàtì kátìkàtì tá à ń sọ yìí, ta ló ń gbé?
That York, Mr. Muyiwa needs to come out. He cannot keep mute. It's been a long time. Wọ́n láti wá address the public as well. Because Mr. Muyiwa tó bá keep quiet, it doesn't help as well. Because àwọn gangan ni power of attorney. And like what you said, ta ló gbé introduce Osu to Mr. Muyiwa. So Mr. Muyiwa ló lè answer that question. Which woman in the USA? Ọ̀n lè kọ̀ dákẹ́ bẹ̀ yẹn now. I've been saying this. Wọ́n láti jáde. Àwọn gangan is not even Baba Mohbad. Mr. Muyiwa gangan ni issue yìí sìn. Let me mute.
Yeah, for as long as it doesn't stop the proceedings at the inquest from going forward, he can go and kick bucket, go share anything, whatever he wants to do. If he feels Baba is owing him, let him take Baba to court. That's it. And we are here. And one thing also I want us to realize is that àti pé gbọ́n lórí matter yìí. In the beginning, a lot of us didn't know so many things. Even those that were in charge didn't know a lot of things. But at this stage now, all of us are wiser. We understand the process better. We understand how things go better. We can reason out things better, unlike in the initial stage of this matter. So, however things unfold, we are in a better state in terms of understanding what's going on.
Mr. Tarzan, if Baba sue kí lorúkọ ẹ̀, ènìyàn ṣòro, tó tí ènìyàn ṣòro bá sọ pé Mr. Muyiwa lòun bá sọ̀rọ̀, Mr. Muyiwa láti ó sì máa jáde. Kò sí bí ṣe lè bí wọ́n ṣe lè block ibẹ̀ yẹn. Mr. Muyiwa gangan ló máa jáde. Wọ́n sì máa call Mr. Muyiwa out on this thing because wọ́n need ẹ̀ ẹ lè dákẹ́. There is no way. Everything we are saying, Mr. Muyiwa ló wà láàrin gbogbo ẹ̀. Wọ́n lè keep mute. Nǹkan tẹ́lẹ̀ nìyẹn ẹ bá wo lọ tó bọ̀. If bàbá sue ènìyàn ṣòro, ènìyàn ṣòro á ní bàbá kọ́ lòun bá sọ̀rọ̀, and it's true. Kò bá bàbá sọ̀rọ̀ náà, Mr. Muyiwa ló bá sọ̀rọ̀. Ṣe tí ríbi tá à ń lọ nìyẹn.
You're right. You're right, ma. But as Baba doesn't even need to sue him for as long as the case can go on, based on the information nǹkan tí Mommy Coach sọ lẹ́ẹ̀kan, that the case can proceed without Odumosu even handing over. Once that can be done, Odumosu should shoot his shot. He should call his shot. Whatever he wants to do, let him do it. Then we will now call Muyiwa. Oya, bring all the papers. Let us know how you got to meet this man. What are the terms of it? What are the rules of engagement that you had with this man? And all of that. What's this transaction so far? It will be a separate, as a matter of fact, for now, let's not even think about him now. The important thing is that the case can go on with SAN Shittu, even while Odumosu refuses to hand over the files. So that's how I see it from my point of view.